Strengthens every day, strengthens everywhere. I look around the world, there is nothing new under the earth.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. I'm loving my father just because it's what I want. My father is in love with me. Èwo lójú òrírí, ẹ bá já ṣàyè wa. Eyes have seen, ears have heard, there is nothing under the earth. A ò rí èyí o, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Ọmọ daddy, láyà daddy, ọ̀rẹ́ daddy, níyàwó daddy. Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time. I will cherish her, love her till I die. Oh.
Oh my God. Hey, this is too funny, I swear.
Táyọ̀, kí ló ṣe tó ń pariwo?
I'm shouting with my baby.
Ṣé wọn kọ ọ́fíìsì ló wà?
And so, please spare me up that, okay? In short, èyí tí mo ṣe lè ní tó. Yeah.
Ṣé ò ní lọ bẹ́ẹ̀ di sínú àná?
Mi ò ní time fún birthday Tina because I have a date with my baby, okay? Ilé, yeah, I'll see you later, okay?
Táyọ̀, kí ló wà láàrin wa àti dáàdì? Tí wọ́n máa bá dáàdì sọ̀rọ̀ bí boyfriend and girlfriend báyìí.
Kí ló mean? Spare me all that, okay? I'll see you later.
She's my angel and my daddy.
This is marvelous.
I don't care what they say. He has promised to be there for me, no matter where I dey.
I'm loving my daughter, you dey complain what it concern you. Oh. Friendship is a choice, and I've chosen to love my daughter. Tell me what's your own. Kò ní gbàṣọgbà ẹ̀ o. You feel dey run your mouth like typewriter, I don't send you.
Hey, baby mi jẹ́.
Ọ̀rẹ́ rẹ̀ o, ọ̀rẹ́ mi dáàdì.
Ayé mi,
Baby mi.
ìfẹ́ mi.
My life. Ah, my world.
Ọ̀dà yóò ló fi kàn sí ẹ̀mí mi.
Irọ́ ni o.
Ah, ìwọ ni.
Kémi wá dé ogun ẹ̀ ní adé. Irun ìpé ìpé ojú mi.
Orí mi.
Ah, baby ẹ̀ ní ò ní pa mí.
Ah, wo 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 mi. Ah, àlọ́ mọ̀ pa mí fún ọ báyìí ni o. Ọlọ́jẹ́ ní mi ogun o.
Àmì. Títí ẹ nìyẹn.
Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time.
Fún ìjókòó ọ̀rẹ́ mi.
Ó mà ṣe o, adẹ̀kú àná.
I will cherish her, love her till I die.
Ga jù. Wo, Ọlọ́run ló lè ní jẹ́ weekend o. 11 o'clock mo tó jí.
Máa wọ̀ ẹ́, everybody ló má rẹ̀, ìwọ ní kọ́kọ́. Tí ẹ dúró náà, Rọ̀mọ̀kẹ́, kí ló tí Ọmọ́táyọ̀ tí kò fi wá ní àná? Mo dẹ̀ bí ẹ́, ìṣe ló dẹ̀ ń ha ọ̀rọ̀ lẹ́ẹ̀kanná fún mi.
Wo, jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́. Ó mọ̀ mí lánàá kó sóde ní pé mi like láti máa discuss ọ̀rọ̀ lọ́rọ̀. You know me for that.
I do, but you know I need to know. Kọ́rọ̀ wa má bàa yàtọ̀ lọ́dọ̀ Tina, torí ẹ̀ ni mo ṣe ń béèrè.
Kò sí much according to her. Ó kàn lóun fẹ́ ní date pẹ̀lú òun àti ìdùnnú òun ni.
So tó bá wá ní date pẹ̀lú boyfriend ẹ̀, kí ni big deal tó bá wá lẹ́yìn tó bá ti ní nice time tán?
Gbogbo wa la ṣàwà pẹ̀lú boyfriend wa lánàá.
Kò lè yé ẹ.
Ẹ̀ẹ́n ò dẹ̀ já mi sí.
Wo, òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni wípé Ọmọ́táyọ̀ ò ní boyfriend kankan bó ti wù kó mọ́. Òun àti bàbá ẹ̀ wọ́n jọ ń date bí boyfriend and girlfriend.
Oh, Rọ̀mọ̀kẹ́, impossible, abomination. Báwo nìyẹn ṣe máa máa date pop sí ẹ?
I wonder o. Sórí bàbá ẹ̀yìn ò tiẹ̀ fún ní breathing space kankan. Wo, àti university stage ni mo ti ń wo fíìmù òun àti bàbá ẹ̀.
Hey, that's a very bad film.
Kí ló dé?
Hey, ó mọ nǹkan tí mò ń rò. Kó má lọ jẹ́ pé bàbá yẹn ó ń fi ọmọ yẹn ó fi ń ṣe nǹkan kan ni.
Irọ́ ni, kò fi ṣe nǹkan kan. Máa yàn sí nínú ẹgbẹ́ olówó, kò sí nínú ẹgbẹ́ bọ̀rọ̀kìnní. He lives on his daughter to survive life.
And you have a point. But nǹkan tẹ́mi rò ni pé ó mọ̀ pé ó ń wò pé tọ́mọ òun tó bá ti ní boyfriend, ọ̀nà jẹ́ òun ti tán nìyẹn. Torí ẹ̀ ni kò ṣe fẹ́ kọ́mọ yẹn má rí.
Now you are speaking sense. Anyway, wàhálà tí wọ́n nìyẹn. Jọ fún mi ní chájà, má sì ṣe gbàgbé chájà mi sí ẹ lọ́wọ́ lẹ́nu.
Àwọn ọlọ́dẹ mọ̀. Mi ò lè gbàgbé ẹ̀ kí ló torí kí náà kí ni mo ṣe wá tẹ́lẹ̀ gbà nǹkan ẹ̀.
Ọmọ́táyọ̀, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé ẹ. Sórí, mi ò sí lára àwọn ọkùnrin tó máa ń tán obìnrin àbí tó máa ń use obìnrin tó máa dán bẹ́ẹ̀. Sórí, mo fẹ́ jẹ́ kó understand kankan. I really love you and I would like to marry you.
Olú, èmi ò sọ wípé o jẹ́ ọkùnrin ẹlẹ́tàn mi àbí bóyá pé òun parọ́ fún mi. But mo ní èèyàn tí mò ń fẹ́ tó dẹ̀ wà nínú ayé mi.
Ọmọ́táyọ̀, sórí gbọ́dọ̀ tó ń sọ fún mi pé oníyàn kan tó ń fẹ́, irọ́ ló ń pa fún mi. Yes, sórí èmi kò lè ṣe àwọn findings kan, kò sí níbi tó ń date. Ìyẹn gbogbo ló fi rò pé ó gbà mí nínú ayé ẹ̀ kí n wá sínú ayé ẹ̀. You will never regret it.
Tó bá jẹ́ pé lóòótọ́ òun ló mọ̀ mí gẹ́gẹ́ bó ṣe sọ, tó mọ̀ mí dáadáa, wàá mọ̀ pé there is someone in my life. Yes, èèyàn tó jẹ́ pé o máa take permission lọ́wọ́ ẹ̀.
Good. Okay. Ta ni ẹ?
Adùn ayé mi, ìfẹ́ mi, irun péńpé ojú mi, òun lẹni náà.
Ẹ sọ fún mi gangan.
My daddy, of course.
Your dad. Ìyẹn ló wá kéré jù. Ṣebí tí bá ti rí daddy ẹ, kí ló gba permission lọ́wọ́ wọn ni? I will do that now. But tí kókó bẹ̀ ni pé ṣàgbà fún mi. I want to marry you.
A ní kó lọ gba permission lọ́wọ́ daddy, tó bá ti fún ẹ, fine. Oh!
Excuse, Ọmọ́táyọ̀.
Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
But kò tí lè tó yẹn now. Permission.
Fine. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, ẹ lọ take permission lọ́dọ̀ daddy ẹ̀.
Àbí eré tọ̀rọ̀ ẹni bá mọ̀ ṣe òun là ń bá ṣe náà.
So, mo ní láti lọ take permission lọ́dọ̀ popsi ẹ̀ kí tó máa date ẹ̀.
Ìdálù ní ìṣèlú o. Eégún ló ń gbowó orí láwọn ibì kan.
If you truly you love her, you have to abide by her rules.
Including Ọlá.
Sure, of course.
Ó ti yé mi. No, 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 don't worry, ó ti yé mi. Okay.
Kí ni?
6 5.
6 5. Ìdùnnú mi.
Ayọ̀ mi.
Ah, màmí ẹ̀ lè.
Ẹ̀rà.
Ó ti pẹ́ tó ti ń ṣe é. 60.
Kí ló dà yìí? Bébì.
Ó dà 1 2 3 4 5 6.
Ah ah. Wọ́n gbé wá ní o.
Wọ́n gbé dé ni. Ẹ fi sí.
Okay. Okay. All right. Ah, baby.
Ẹ ẹ
Baby. Baby. Lónìí lónìí jẹ́.
lónìí kí a máa wò ayọ̀ mi lórí 5 6 9.
Mo sọ fún ọ. Ọ̀dà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ. Mo lè bá ọ̀tán rẹ ni. Mi ní bí o débẹ̀. Ẹ̀yin náà gbé mi kọ̀ wá orí yín burú.
Ah, 5 3.
Ẹ jọ rí o. Kí ló dé?
Ṣé mi sọ fún ẹ?
Ẹ ọ̀dà.
Ayọ̀ mi, màá ná ẹ.
Ẹ ọ̀yà kà tiẹ̀ náà. Má fọwọ́ dá yòdó fún un.
1 2 3 4 5 6. 1 2 3.
Ok, ok. Ta nẹ́? Ah.
Èmi ni o.
Ah. Ta ni jẹ́ mi ni? Ta ni bọ́lá ń jó kọ́?
Èmi ni sir.
Ìyá fẹ́ ń dọ̀kọ́ yìí.
Ẹ náà sir.
Ẹ ra o. Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló wá ṣe?
But Ọmọ́táyọ̀, wọ́n ló sọ pé kí wọ́n á take permission lọ́dọ̀ daddy.
Kí n tó máa date ẹ̀.
Ayé mi.
Ayọ̀ mi.
Ẹni tí mo sọ fún ẹ pé ó lóun fẹ́ rí ẹ̀yẹn, òun lélẹ̀.
Lọ múra kílọ̀bù tá à ń lọ. Èmi náà wà múra nísìnyí.
Ṣé dalẹ́ ni?
Lọ múra, lọ múra.
Ẹ ìdùnnú mi, mò ń bọ̀.
Ayọ̀ mi, ọjà mọ̀ pẹ́.
Mò ń bọ̀.
Ẹ rà sir.
Wọ́n ń di ọ ni. Ṣé mo ní ọjọ́ kò ni? Tó bá di ẹ̀jẹ̀ ṣé àmàlù gan sọ gbàgà wá bíi ni. Àbí wọ́n mọ̀ sanwó fọ́nísọ̀ fún.
Bẹ́ẹ̀ sir, mo rò pé lèmi mo wà sir.
Ilé lọ wà, ọjọ́ mọ̀ inú ilé, gbọ́dọ̀ kí ẹ ń di ọ.
Ẹ sir, mo sì wà lórí ìdúró sir.
Mo rí ọ, ṣé wọ́n lójú mi fọ́ ni? Gbóná, kí ló fẹ́ kí n ṣe fún ọ náà?
Actually sir, ṣe rí Ọmọ́táyọ̀, mo really love ẹ ní sir. Ó dẹ̀ ní pé kí n tó máa date kí n wá gba permission lọ́wọ́ daddy ẹ̀. Reason tẹ́ fi rí mi yẹn sir.
Mo fẹ́ bí ọ ń béèrè kan, ṣé ọ dà mí lóhùn? Sọ bẹ́ẹ̀ lọ́n kọ́ ọmọ jèrè ọmọ láyé rẹ̀.
Rárá sir.
Sọ wá bẹ́ẹ̀ lọ́n kó o ṣe látàárọ̀ tó bá dalẹ́ kọ́ ọmọ rèrè kankan jẹ.
No sir.
Mo bímọ, mo tọ́ dàgbà. Èmi ti bẹ́ẹ̀ lọ́n lórí ẹ̀yin báyìí. Mo ti bí àwọn alálẹ̀ ilẹ̀ yìí pé gbogbo ẹni tí ò ní jẹ́ kí n jèrè ọmọ kọ́lọ́ bá ń ṣe ọ̀rọ̀ wọn rédèrèdè rédèrèdè játijàti dandan báyìí ní gbẹ̀yìn eré òṣùpá rédèrèdè yóò gbẹ̀yìn àwọn tí ò bá fẹ́ kí n jèrè ọmọ. Ẹ bá ní kí n má jèrè sí ọwọ́ mi, bára àlọ́ bá ní ọ́ dáa fún alálẹ̀ òní jó sun à.
Ó ti wá okay sir.
Tí bá ti fọwọ́ ọ̀tún gbé báyìí ọmọ fòsì dànù ni.
Ẹ màá ti wá check back sir.
Lọ́wọ́ àwọn alálàsẹ̀ yìí bí ó ti ní mọ́ sọ́hun.
Kò sí problem sir, màá tún padà wá rí sir.
Ibi ọ̀sọ́ pé ẹ̀hìn mi ò tiẹ̀ sọ pé problem wà.
Màá wá check back sir.
Nígbà tí ń pè é báyìí ọ̀nà ọmọ ṣe hù ni o. Irú yín báyìí tẹ́ ẹ̀ fẹ́ kí n jèrè ọmọ ẹ̀ ní bá ti jẹ́ ẹ̀ ní ọ̀nà gbégbá o.
Eyes have seen,
Ìpè fún àṣẹ ni o.
Ara mi ìrírí, mo ń rí olóńgbò látẹ̀ lọ́jọ́ ìjìgbò mẹ́kùn.
ears have heard.
Grandpa, láti ìgbà tán ti dá mi sílé ayé yìí, èmi ò mà rírú eléyìí rí.
Strange things every day, strange things everywhere.
Ẹ wò, ìfẹ́ láàrin bàbá sọ́mọ ni mo kọ́kọ́ pè nígbà tá a wà school.
I look around the world,
Ẹ jọ ń gbòòrò wọn wà ń gbòòrò ni ó dé báyìí.
Daddy, ẹ calm down, wọ́n fẹ́ẹ̀ tó dé. Bàbá bá yín rí wọn, wọ́n máa yọjú sí yín.
Ọ̀rọ̀
Daddy, ṣe rí immediately tá bá ti dé lecture room, tá bá ti fojú kan báyìí, ó máa kàn yín lára.
eyes have seen,
ẹ ṣe o, ẹ má pẹ́ o.
ears have heard. Strange things every day,
Ó ń ṣàánú wa o, ó ń ṣàánú wa ọmọ skul gan-an.
strange things everywhere.
Ó sì ń bá sọ̀rọ̀ sí pé èmi pẹ̀lú dẹ́dí lọ́sọ̀ lẹ́kṣọ̀ wọ́n fi di tẹ́bà tó di ọmọ ìṣe fún un.
I look around the world,
Ti bá ìlú ìjẹ́ yunifásitì náà pọ̀ bí nọ́ọ̀sì skul ni.
there is nothing new under the earth.
Ẹ wo bí wọ́n ṣe rí.
My sweetie pie! My honey plum! I miss you! I miss you, my boo! My baby boo! Baby mi.
Mo ti dúró ní tipẹ́ tí wọ́n ní ọwà nù kíláàsì wọn kọ́ ń sẹ́rọ̀.
Mo lọ sí lecture ni.
Àwọn oúnjẹ tí mo bọ̀ kó wá rè.
Mo ti sọ fún ẹ wípé wọ́n máa kó oúnjẹ wá fún mi.
Ṣe jẹ́ gbọ́dọ̀ jáde. Arábìnrin àwọn eléyìí.
Àwọn ọmọ kíláàsì mi náà.
Àwọn ẹ̀rẹ́ rè. Ẹ wá kí mi, ẹ wá kí mi.
Ó yá kí, ẹ wá kí bébì mi. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ tún wọ́n bí. Àwọn ẹ̀rẹ́ rè.
Ṣadé rè.
Ẹ sáré rè. Lẹ́lẹ́lẹ́lẹ́ ẹgbẹ̀lẹ́ ẹgbẹ̀lẹ́.
Rọ́mọkẹ́.
Rọ́mọkẹ́ eléyìí tiẹ̀ nírun ilẹ̀ ẹgbẹ̀lẹ́ ilẹ̀.
Ẹ wá rí Susan. Susan bẹ̀bẹ̀ yóyò. Bẹ̀bẹ̀ yóyò.
Susani bí èbó yìí ẹgbẹ̀lẹ́ ẹlẹ́ ẹ rọra ẹgbẹ̀lẹ́ ẹ dákun ẹ fún aláyè díẹ̀ ẹ fún aláyè ẹ sún lẹ́yìn ẹ fẹ́ bá sọ̀rọ̀
Bébì mi ní kẹ́ fún aláyè.
ẹ sún sẹ́yìn ẹgbẹ̀lẹ́ ẹlẹ́. Ẹ wo ẹ wo ẹ má bínú kẹ́ ẹ tó lọ ẹ̀yin dà ẹ ṣe rí ẹ dákun o, mo bẹ̀ yín o, ṣe rí ọmọ yìí, ọmọ kan tí mo lọ́ọ̀ mi nu o, ẹ má corrupt ẹ o, torí bẹ́ẹ̀ yín ṣe wà yìí ẹ ti corrupt jìnnà o.
Ọmọ dáadáa ni wá sà, á kàn ní káṣàkọ náà.
Dájú ilé eré ló dẹ̀ ti bá wa náà.
Ẹ̀yin tẹ́ ẹ tẹnu bọ̀jẹ̀ tí gbogbo yín tọ́nu tó dójó yìí, ẹ wẹ́nu ti ẹ̀kọ́ tó nǹkan kan. Mo ṣe ń wo yìí ọkùnrin tó wà lọ yín yóò tó méje méje. Ọ̀dà kò burú, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jẹ́ n bá sọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ̀rọ̀, ẹ máa lọ, ẹ pé a fẹ́ sọ̀rọ̀.
Mo fẹ́ bá bébì mi sọ̀rọ̀ ń bọ̀. Bébì, mo ti máa ń sọ fún ẹ, wọ́n máa gbóúnjẹ wá fún mi mọ́, wọ́n máa fi mí ṣe ẹ̀yẹ.
Bébì, wọ́n sọ tó ń sọ ọmọ jáde tí má kóúnjẹ wá fún ọ tó bá lè jẹ tán máa fáwọn ọ̀rẹ́ rẹ jẹ, wọ́n lè mọ̀ ní bàbá rí tí ó fún ẹ ló jẹ, èmi gbọ́dọ̀ mọ tọ́jú tiẹ̀ ni ọmọ òrukàn àwọn náà mẹ́tì wáyé.
Kí máa fún wọn.
Má fún ọ jẹ.
Baby mi, my baby boo, honey plum, I miss you.
Ẹ wò ó,
Ó kọjá àfẹnuròyìn. Ṣé rí tí ẹ bá tètè gbé ìgbésẹ̀ tó lápọn, ẹ dádì ò ní jẹ́ kí ọ̀rẹ́ wa lọ́kọ o.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn òbí tiyín náà ó jèrè yín.
Àmín sà.
Àwọn òbí yín ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ.
Àmín sà.
Ṣe rí níbi tẹ́ bọ́rọ̀ ìdè yìí, ẹ fi yòókù lẹ̀ fún mi, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Bàbá wọn Táyọ̀,
Ẹ ǹlẹ́ bá mi.
yóò dáa fún ọ jù báyìí lọ.
Àmín, àmín,
N ó kúkú jèrè rẹ gẹ́gẹ́ bí ọmọ.
àmín,
Ìwọ náà wàá jèrè gbogbo ọmọ tó bá bí.
àmín o.
Mo fẹ́ kó o fara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí dáadáa. Àfi olórí burúkú èèyàn ní ò ní ọ̀rọ̀ ikú ìyàwó rẹ kò dùn ọ́. Kódà títí di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, rabaraba ẹ̀ sì ń bẹ lára rẹ̀.
Tọ́pọ̀.
Elédùmarè ò ní jẹ́ àríró ẹ̀ mọ́ o.
Àmín, àmín,
Irú ẹ̀ ò ní tọ́ sí ọmọ.
àmín o.
Ò ní fojú sunkún àtọmọ àtaya mọ́ láyé
Àmín, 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 àmín.
rẹ̀. Tá a bá wá ní ká wo ìgbà tí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ yìí náà ti ṣẹlẹ̀ sẹ́yìn, tá a bá ní àkànmí ní méjì, ọdún náà mà ti pẹ́ gan. Mo sì pè ọ́ ní kọ̀kọ̀, mo pè ọ́ ní bàbá, mo bá ọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ kò wọ̀ ọ́ létí. Mo tó bù sí gàdà, mo pè ọ́ sáàárín gbogbo mọ̀lẹ́bí, ó dàbí ìgbà tí mò ń yín àgbàdo sẹ́yìn ìgbà ni. Mo wá fẹ́ kó o wo ojú àwọn ọmọbìnrin méjì yìí dáadáa. Kúdírátù lélẹ́yìí.
Salam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Sórí ó níṣẹ́ gidi lọ́wọ́, ilé ire ló sì ti jáde. Orí eléyìí Kìrìsìtánà nù, òun náà níṣẹ́ gidi lọ́wọ́, ilé ire ló sì ti jáde.
Ẹ ra sà.
Hallelujah o. Mímọ́ o, mímọ́ o, mímọ́.
Sọ wá rí, mo wá fẹ́ kó o wo èyí tó bá wù ọ́ nínú àwọn méjèèjì. Lẹ́yìn dúdú àti pupa nínú obìnrin kò sí nǹkan mìíràn ọ̀sán ní fóyìnbó.
Bẹ́ẹ̀ni.
Kọ́ wá wo eléyìí tó bá wù ọ́ nínú àwọn méjèèjì, kó tọ́ka sí láti fi ṣàyà. Tó bá jẹ́ àwọn méjèèjì ló wù ọ́, fẹ́ wọn papọ̀. Orí mi gbé. Sórí má wulẹ̀ bẹ̀rù lórí owó tànà nígbà ìnáwó, nígbà owó ìnáwó ìyàwó, tàbí ńgbà tí ìyàwó bá wọlé tán kí ni wọ́n máa jẹ. Orí mi gbé o, fi yín lẹ̀ fún mi.
Ẹ ṣe ń bá mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ rí i pé gbogbo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ òun ọ̀jà yín yàn rárá. Mi sì ní fẹ́ kẹ́yìn náà ọjà mi yẹn gbà máa sọ̀rọ̀ tèmi. Àti pé mo fẹ́ kẹ́ parí dálọ́ọ̀gì yín gánà kí n tó máa sọ̀rọ̀ lọ.
Ó ti tán.
Kò tán. Ìdí tí mo fi ní òtán ni wípé nígbà tẹ́ ẹ bá ń wáyàwó méjì tẹ́ ẹ ní kí n máa fẹ́ wọn, ó yẹ kẹ́ ẹ máa wọ́kọ tí ọmọ sọ̀kọ láyà fún ọ náà ló bá dalẹ̀. Ẹ mọ̀ ṣe ha báyìí mi, ẹ mọ̀ ṣe ha nígbà tẹ́ ẹ ń sọ ohun ìjà yín yàn rárá. Kí n sọ fún yín pé mo fẹ́ fẹ́yàwó nísìn, kò sówó lọ́wọ́ mi tí ń fi fẹ́yàwó. Kí n sọ fún yín pé bá fẹ́yàwó wọlé nísìn, kò sí tí wọ́n máa jẹ lọ́wọ́ mi. Kí ni tẹ́ wá kó wọn méjì, tẹ́ kó yàwó méjì wá tẹ́ ní mọ́ ẹ sì lẹ́bi, ẹ lẹ́bi. Ànábì Ádámà gan kò bá fẹ́yàwó méjì, àmọ́ kò obì ò pé méjì ńgbà náà, éfà nìkan ní bẹ̀. Ẹ wá wo sùsù kí lẹ́ gbọ́kọ́ tí ná Kúdí, ẹ tún mú Kúdí wá, ẹ tún mú Kìrìsìtánà wá, dúdú kan pupa kan, iṣẹ́ bí òde nu àjíǹde aró sì máa jẹ́ fún yín. Ẹ bá mi, ẹ má jẹ́ ń tàn yín jẹ́ o. Èmi tẹ̀ ń wo òun ò ní ìdíyàwó bíi ti wù ọmọ. Bí màá ti àfihàn ẹ wá lọ rèé kán obìnrin tó jẹ́ pé wọn ò lórí ọkọ.
Àwùsùbìláì.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ọlọ́run ní jẹ́.
Wọ́n ti wẹsẹ́ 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 wẹsẹ́. Gbígbà náà fẹ́ ta mọ́tò tí wọ́n rí ẹni tí wọ́n rà bọ̀rọ̀ tí wọ́n ń wẹ̀ lọ́sẹ̀. Ebi ọ̀fẹ́ àti gbégbàdé yìí náà tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tẹ́ ẹ ti ṣàdúà ṣàdúà ṣàdúà. Òbí máa ń ṣàdúà fọmọ níjó lẹ ti fún ládùúà báyìí kan. Àfi gbígbà tí yẹn fẹ́ lọ Mọ́kà tó pa àwọn aláàbà tí wọ́n láwọn ọ̀ráyè tí wọ́n ṣàdúà Mọ́kà fúnra rẹ̀ nulẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ àdúrà rẹpẹtẹ. Nígbà àdúrà yẹn wà hẹ́ndì kí n fẹ́ Kúdí kí n fẹ́ Kìrìsìtíánà.
Ẹ fi ẹ fún Fúnkẹ́ sí kọjá mẹ́ta ká kúfẹ̀ kan sára 3 in 1 kò pé. Ẹ wo àti Kúdí àti Kristiana, kí Kúdí ọ lọ ìjọ alásàlátù kọ́ lọ rèé fọ́kọ, kí Kristiana náà sì lọ ṣọ́ọ̀ṣì kọ́ lọ rèé fẹ́ ọkọ. Èmi ò ní ìyàwó kankan fẹ́nu ẹ̀yin méjèèjì o. Ẹ gbọ́ fàkàtì bó ti lé wọn jẹ nù.
Ẹ wo, ẹ̀yin ni mo rí bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú sí mi o. Èmi ni mo kó gbogbo wàhálà yìí bá yín. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ̀wé sí mi pé ń wọkọ̀? Ẹ má wàá bínú. Ń tàn yín pé kò tí ì tán síbẹ̀ báwọn o. Ẹ má lérò pé bóyá ń tọ́sọ òun ti rí bẹ́ẹ̀ o.
Kílẹ̀?
Kò ì tán síbẹ̀ o.
Kílẹ̀ wí sà?
Ń tàn yín pé.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mo pé jẹ́jẹ́ mi ni mo jókòó, mo dẹ̀ ń travel ní kẹ́ tó ní kí n wá, ẹ má wulẹ̀ bọ́dà láti ránṣẹ́ pè mí. Ṣé ti gbọ́? Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ má bínú o, ẹ má bínú o.
Ẹ jẹ́ kí mi kọjá.
Wọ́n tiẹ̀ ti múra lé ọkọ lọ, wọ́n kó nǹkan sówó ni.
Sórí tó fojú mi rí.
Kí mo fojú rí báyìí.
Sórí gbogbo disgrace tó kó bá mi. Sọwárí ọ̀kan lọ́wọ́ àfọwọ́mọ́nà méjèèjì o. Bóyá kó o fẹ́ yàwó kí gbogbo ayé ọmọ pé yàwó ẹ̀ lélẹ́yìí.
Tàbí
Tàbí kó o túwọ́ lọ́rùn ọmọ rẹ tó ń gbé káàkiri bí ìgbà tájá ń tẹ̀léra wọn. Sórí tó o bá jáwọ́ lọ́rùn ọmọ òun, ń lọ nú gbogbo rédíò àti tẹlifíṣàn, ń lọ rèé sọ tí wà àtọmọ rẹ jọ ń ṣe, ń sì jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti kọ́ ọ lọ́mọ.
you are not talking. You are not talking. Báà mi. Ẹ ṣe ń sọ̀rọ̀ ni. Ṣé ẹ rí ewu níyàwó kankan fẹ́? Mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Mọ́tàwọ̀ náà tẹ̀sí ń wò ni kò ní ilé ọkọ kan tí ó lọ. Fàkàtì! Bẹ́ẹ̀ bá wá fẹ́ kó pariwo, ẹ lọ sí ATV kẹ́ ẹ kó ń bẹ́ẹ̀ kẹ́ lọ lé akéde, kò sí kinní kan tí ó ṣẹlẹ̀. Ẹ lọ́wọ́ fún yín sí. Èmi ò fẹ́ yàwó.
Eyes have seen, ears have heard.
Kò tiẹ̀ ní àpọ́nlé kankan fún mi.
Strengthens every day, strengthens everywhere. I look around the world, there is nothing new under the earth.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. A ò rí irú èyí rí,
Ó ti tó kọ́ mi ò lọ ilé ọkọ báyìí.
ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀.
Ó ti tó kọ́ lọ ilé ọkọ.
I'm loving my father just because it's what I want.
Ìfẹ́ mi, ṣé ò ń bínú sí mi ni?
Mo ń bínú sí ọ. Kí mo fẹ́ bínú sí ọ fún? Ó kàn jẹ́ wípé bíbí, mo fẹ́ kọ́ ọ lọ́kọ.
Ọkọ.
Mo fẹ́ kọ́ ọ lọ́kọ tiẹ̀.
Ọkọ.
Wá jáde lọ wọ ọkọ tó bá wù ọ́ tó lè fẹ́, mo wà lè kí n rí. Àmọ́ ọkọ yòókù tó bá fẹ́ fẹ́, ó ní òfin tí wọ́n kà fún tó bá fara mọ́ mi.
Sweetest heart, ṣé wàá promise mi pé ò ní fi mí lẹ̀?
Láìláì fi ọ́ lẹ́kẹ̀, ìyìn lè fi ọ́ lẹ̀ láìláì. Ìyìn lè kí ni mo ṣe tí mo fi ọ́ lẹ̀? Ìyìn lè fi ọ́ lẹ̀ láìláì. Kí ni mo fi ọ́ lẹ̀ fún?
My boo boo, má fi mí lẹ̀ o.
Láìláì, ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́. Ìyìn lè fi ọ́ lẹ̀ bíbí mi.
Sweetest heart, má fi mí lẹ̀ o.
Àti record me.
Yes, I did. Mo láyọ̀ láti sọ fún ẹ wípé dáàdì sì gbà pé kémi pẹ̀lú ẹ̀ máa fẹ́ra wa. Wọ́n dẹ̀ sọ wípé kò yọjú sí àwọn.
Irọ́ ni o.
Irọ́ kan. Mo mọ̀ wípé ó máa yẹ̀ ẹ́ ní ẹnu. Ṣé o jẹ́ kí n sọ fún ẹ? Nǹkan tí èèyàn bá ṣiṣẹ́ fún báyìí, òun ló máa ń pẹ́ ní ọwọ́ èèyàn. Èèyàn tó bá dẹ̀ fẹ́ jẹ oyin inú àpáta, ṣo mọ̀ wípé kò ní wẹ̀nà àáké.
So má rò pé bóyá mo maltreat or anything.
Ọmọ́táyọ̀, èmi máa ti mọ́kàn tí mi because it was a bad experience. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ẹni tó bá máa jẹ eyín inú àpáta kò ní wẹnu àáké. Ọmọ́táyọ̀, ìjọ òní kí wàá yọjú sọ àná mi.
Àánú ẹ̀ báwo? Ẹ ṣé o ti sanwó rí mi ni?
Gbèsè tí mo máa san ní yẹ kó tètè bọ́ mi lára báyìí, yes.
Ó pọ̀ ni. Tó bá ti dọ́rọ̀ daddy, kò lọ́ bá wọn sàn yín lọ́hùn ṣó ti gbọ́.
Ẹ kò sí wàhálà, mo máa san.
Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time. I will cherish her, love her till I die. Oh, oh. He's my angel and my daddy. I don't care what they say. He has promised to be there for me, no matter where I dey.
I'm loving my daughter, you dey complain wetin concern you. Oh. Friendship is a choice, and I've chosen to love my daughter. Tell me what's your own. Onígbàṣọ́ba ẹ̀ o. If you dey run your mouth like
Ẹ kú ìtọ́jú ìyàwó mi sá.
See you then.
Bye bye, sir.
Baby, ah, baby, ó ti rẹ̀ mí. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, ọmọ kan tàṣe lé mi. A lọ sí gbogbo ibi tó wà lálọ́ àti lọ sí sinimá, àlọ́ wo fíìmù. Baby! Ṣé ìwà ń bínú sí mi nísìnyí?
Ọmọ́táyọ̀, má jẹ́ ká disgrace ara wa bí báyìí.
Eyes have seen,
Ṣùgbọ́n ẹni tó fẹ́ bẹ́ẹ̀ sí ní pọ̀ rẹ̀ mi lọ́kùnrin ni.
ears have heard.
Báwo ni dáadé ṣe máa bẹ́ẹ̀ sí ẹ? Kò possible now.
Ọmọ́táyọ̀, it's not possible.
Strange things every day,
Kò possible ká gbọ́ pé bàbá best ọmọ.
strange things
Ó bó ṣe máa rí ni. Abẹ́ kan disgrace ara wa síta ni.
Yes now.
Let me tell you people, kò sí nǹkan tí ò possible láyé yìí.
I look around the world,
Yes. Ah, ẹ mọ̀ nǹkan tó mọ tó máa tó wà stake tí ò bá best mi now. Wọ́n máa sọ̀rọ̀ sí mi ní now. Baby!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ bébì ẹ ọyá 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 já lọ, kí ló ń dá dúró?
eyes have seen, ears have heard.
Daddy, kò possible kẹ́ best ọmọ yín. Ẹ kò possible.
Strange things
Ẹ bó bá ojú táwọn èèyàn máa fi máa wò wá ń tà ni.
Torí kí ni ṣé nílé yín àbílẹ̀ tiwa?
strange things.
Ẹ dákun ẹ já lọ jà wọ́n.
Baby mi ó yá bá mi kó bá mi kó.
Olóde ń wò mí ràn, olóde ń wò mí ràn ni.
I look around the
Adarí mi kó.
Ọyá ọyá bébì.
world,
Ṣe ẹ ṣe wedding mọ́?
Ó yá.
Ṣe ẹ ṣe wedding mọ́ kọ́ lọ bẹ́ẹ̀ lómi?
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, olú.
Wọ́n ọyá mo
Táyọ̀!
Adarí mi baby yẹn.
kí ni?
Táyọ̀!
under the earth.
Impossible.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀.
Kò lè ṣẹlẹ̀ láéláé.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. I'm loving my father just because it's what I want.
Ẹ wo, bóyá ọmọ yín ṣeré ni o. How could that be possible?
Mo ní omi mi. Ṣé àtìgbà tí màá tẹ̀sí ní argument lórí iṣu, n kò ti gbé kọ́ mọ́. Èyí ló fi dá mi lójú pé omi yẹn gidi gan ni o.
Ẹ wò ó máa ṣàlàyé fún wa bóyá obìnrin ti tán lórílẹ̀ ayé ni tó fi ní daddy òun ló máa best òun.
Hey, ṣe rí ọ̀rọ̀ yìí? Ẹ má bá ẹnikẹ́ni discuss ẹ̀ mọ́ o. We will handle it. Àbí báwo ni bàbá èèyàn ṣe máa best ẹ̀?
Ẹ wo, ẹ lọ fọkàn yín balẹ̀ o. Ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí ni ọ̀rọ̀ rúnrún níṣẹ́ ti gbọ́, kẹ́ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan ni. Ṣé wọ́n ní nǹkan tó bọ́ọ̀dù mi gan ni pé báwo lè ṣe máa bá mi rí báyìí?
Àti rí ìyẹn ò tiẹ̀ le, mo máa rí lọ́fíìsì lọ́la. Ṣadé, kó wá rí wa lọ́fíìsì lọ́la because ọ̀rọ̀ yìí important gan.
Ok, mo ti gbọ́. Ayé lọ́la.
Ẹ ṣé gan, mo really appreciate it.
You're welcome. Kò tọ́pẹ́.
Torí ara alẹ́ ní mọ̀lámọ̀ òdi o, wèrè lára àta ó pè o. Okùn ọrùn tó sì rí n kò yá adìẹ. Àwọn àgbàlagbà wa tún lọ ya adìẹ, wọ́n ní kò yẹ ẹni tó fi sọ́rùn rẹ̀ ni tí ń fà á lọ. Ọmọ pé ọ̀rọ̀ tó bá kan ṣàwòrò ńlọ́kàn lu gbogbo tó bá ti kàn yìí ó ti kàn mí. Àwọn èèyàn ń bú mi, wọ́n ń bú mi. Àṣà àti ṣe ilẹ̀ Yorùbá ìníkọ́ mo kúnlẹ̀ kó kí babẹ̀.
Kí bàbá ó sì pé tó ṣáájú o, ọmọ ara rẹ̀ za o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò o, kò sì kì í mẹ́sàn-án mẹ́wàá kọ́ mo sì pé dáadáa la jí o, àlàáfíà la wà. Ẹ ti rú yín mo rírí o. Ń bọ̀ wá ń pè bàbá ẹ̀ ń bébì ọ́nì ọmọnkì búkì. Àwọn èèyàn bú aládùúgbò, ojú sì tì mí. Ọmọ pé mi lójú tí ọmọ ń tìjú ọmọ ni mí. Ìwọ àti bàbá rẹ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lé ayé kí bí akínà pọ́pọ́ kò bójú mu. Ọ̀pọ̀ ju ebi wọ́n kàwé. Your account book ebi wo kéwèé. Mo sábà dáadáa, ó sì lajú mọ́mọ́ rú àwọn tó ń bá rìn, mọ́mọ́ àwọn èèyàn tí ń bẹ pẹ̀lú ẹ̀. Ẹ̀yìn gbà tí wọ́n ti á lajú káti ẹ̀lẹ́gbọ̀n mi ọ̀rọ̀ ayé kàwé. Tó ẹgbẹ́ ń sọ̀kò kí gbogbo àwọn ni wọ́n lọ sùkúù ni ìwọ lọ́wọ́ civilization wọn. Ìlànà òfin mọ̀ pé tó eléyìí tọ́ o, eléyìí ọ̀tọ́ o. Bó sì mọ̀ òun gbà fi bẹ́ẹ̀ bọ́ǹsì wọn ègbórin gidi kan orin bàrí wọn máa gbọ́. Bí ẹ̀ bá ti gbórin bàrí ó sì kọ́ máa fẹsẹ̀ kọ́ torí ò ní kọ́ àwọn ọgbọ́n abẹ ọgbọ́n mẹ́mẹ́ o, àmọ́ tọ̀ ní tíbọ̀dá mi máa gbọ́. Ó lè máa lọ gbọ́ ohun tí ó ṣe lè rí ló yẹ kó jòjú àti rí bàbá tó fọmọ rẹ̀ lóyún. Wọ́n gbàgbọ́ mi orin yìí ó ní kátàkátà ni o, bẹ́ẹ̀ ọba mọ bọ́wọ́ èèyàn bá tẹ sàrà mọ́ ni ó pè ta ní ọjà àràmú o, sọ̀rọ̀ mi ti yọ látòní lọ mo wá fẹ́ kọjá wọ́. Ekún méjèèjì làbí kí bàbá ẹni nílẹ̀ Yorùbá. Dáàdì mi o, ẹ káàárọ̀ o, olóyìnbí àkànkẹ́ o, ṣé dáadáa la jí o, Ọlọ́run ó wọ o, ọmọ ará rẹ sá o, dúdú lẹ̀gbọ́n o, pupa làbúrò, yóò sì kì ọ́ bí Yorùbá ṣe kíra wọn nù. Gbogbo bẹ́ẹ̀ ṣe mọ tẹ̀lé ara yín kí bí akínà pọ̀pọ̀ ń ọ̀fẹ́ máa lọ tiẹ̀, kí bọ̀dá mi náà máa lọ tiẹ̀, èmi àti yẹn ló yẹ kájọ máa rìn. Ìjó wú o, ìjó wú o, alájọbí gbọ́ ìfẹ́ tí mo ní sí ọ ni tó ti gbọ́.
Ẹ máa ṣe ọ̀nkú o.
Ọlọ́run ó wọ mo mọ̀ pé bí máa sọ lẹ́nu kan báyìí ó ti tẹ́ Ọlọ́run.
Ẹ kú ohun. Kí ló dé? Ohun yìí náà ni kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló kàn yín nínú ayé mi? Àbí nínú ayé bébì mi? Kí ló dé náà? Ẹ dẹ̀ sọ̀rọ̀ yín da aláròyé, dákéde àgbáyé, ẹ bẹ̀rẹ̀ sí ní rojọ́ tí ò kàn yín lọ́wọ́ tí ò kàn yín lẹ́sẹ̀. Kí ló dé? Ẹ wọ ẹ ṣọ́ra yín ọ̀nkú. Mi dẹ̀dá yín lẹ̀bi mi ó ní aláti kékeré yín bẹ̀ ṣe máa ń tọ́jú bẹ̀ ṣe máa ń tótótótótótótó òun ló mú yín dàgbà tẹ̀ fi ń ṣe báyìí ṣe. Kí ló ẹ̀yin náà ni mo bá wí, àbá mi làjọkọ̀.
Àbẹ́mi kọ́ ni.
Kí ló dé náà?
Irọ́ mo rò pé bóyá èmi kọ́ ni.
Kí ló dé? Kí ló kàn yín pẹ̀lú bébì mi? Kí ló kàn yín pẹ̀lú ìyá ayé? Tí bá pe bébì mi, tí bá pe ní iyọ̀ ayé mi àbí adùn ayé mi, kí ló ti kàn yín bẹ́ẹ̀? Aṣọ ń jẹ́ ẹlẹ́kejì kàn yín ni. Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́gbà yín kẹ́ṣọ́ bí aṣọ yín tó ti ya kẹ́ lọ rán. Ẹ má dá sí ọ̀rọ̀ wa mọ́ o. Last one ni mo sọ fún yín. Ẹ má dá sọ̀rọ̀ mi pẹ̀lú bébì mi mọ́. Tẹ bá dá sí ẹ wá ọkọ mi bẹ́ẹ̀ o. Ẹ rí nǹkan mi o. Ok, mo ti gbọ́. Ó dàbọ̀. Mo ti fún yín last one.
Mọ́tayọ̀ Akẹ́kẹ́, you are work out of frame, ọkú ọwájú mi Akẹ́kẹ́.
Ẹ rí.
Mo tẹ́tàn po ẹ dákun o, èmi lọ́mọ yìí sọ di Báyọ̀ ooo kókó inú ìwé ìròyìn tòní, èmi ló ní mò ń kàwé ìròyìn tó jẹ́ pé tí bọ̀dá mi bá gbèsè kọ́ lọ́n jẹ́ mi wọ́n gún, èmi ló kùn dọ́dún lé wa. Mo bá dójú ẹ̀, mo bá dójú ẹ̀ kú.
Ọba àkọjá ojú ẹ̀.
Ẹ̀yin náà jọ ẹ̀ ń gbọ́.
Ó ti bá àkọjá ojú ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ lọmọ ń sọ fún ọ. Wọ́n ń jà lọ́rùn sọ́yẹ kọ́kan ayé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọmọ sọ pé wọ́n ń jà nílé kejì sọ́yẹ kọ́kan.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Bọ́ bá jọ́ ọmọ bàbá rẹ̀ ńkọ́? Bí wọ́n bímọ tiẹ̀.
Rárá, èmi ò bí obìn torí mo wá tà ní wàhálà.
Ẹ bàbá bóbi àwọn tó bí náà mọ̀ pé wọ́n mọ́ńkì, mọ̀ pé wọ́n ń pìgì, mọ̀ pé wọ́n ń dọ́ọ̀gì. Ń tọ́ bá kí wú ọ ní kọ́ pọ́ ọmọ tiẹ̀. Ọmọ ń pe bàbá ẹ̀ ní ọ̀ní ṣùgá, ṣé kò pe bàbá ẹ̀ léwúro ni? Ọwá ní pe bàbá ẹ̀ ń bébì, ń pe bàbá ẹ̀ ń bébì, báyà Ìyábọ̀ ni. Ọmọ tá a sì bí tọ́jẹ́ Ìyábọ̀ tó bá pe bàbá ẹ̀ lọ́mọ, ṣé ọjà yóò pa ni? Kí wàá ní wàhálà lé ayé rẹ̀? Ẹ ní o tiẹ̀ wá kàn mí. O débi iṣẹ́ láàárọ̀ kùtù, gbogbo ilẹ̀ tó yẹ kó ọ̀sà tó yẹ kó ọgbà ọgbà, ó sì jókòó sún àgbà náà ní ò ń ṣe family meeting. Ṣé ibi yìí ọsọ di family hall tẹ́ ẹ ti lè ṣe family meeting? Owó rẹ ti já létí o,
Ṣé owó iṣẹ́ tòní?
owó rẹ ti ní.
Ẹ dákun ọ̀gá, ẹ wò sẹ́rí èmi náà wá jọ yín lójú lónìí, ń wá sọ̀fà táìmù, ń ṣiṣẹ́ dago 10 alẹ́ ni.
Ilé búlọ́ọ̀kù jẹ́ iléeṣẹ́ búrẹ́dì tọ́mọ sọba táìmù. Mọ̀ ṣe ìwọ àtàwọn tí ọba máa ru pọnpọ́n kọ́ ọmọ takọ́ lóru kí wọ́n mọ wá gbèrú ọ̀.
Ẹ jẹ́ ṣiṣẹ́ dago 10.
Lọ kó gbogbo àwọn fámìlì yòókù wá kẹ́ẹ̀jọ mọ̀ ṣèpàdé.
Rárá rárá rárá.
Bí n bá tún ti kó yìí tí ẹ tún ta.
Ọ̀gá.
Wàláì tiẹ̀ ta.
Bọ̀ ẹ kó lẹ, ẹ kó lẹ, ikọ̀ gbogbo ẹ̀.
Irọ́ lọ pa sórí rẹ̀ òbúrú sórí rẹ̀ òbúrú.
Àní ikọ̀ ọ̀nà ikọ̀ sẹ́.
Olú
Sir, ẹ rà sir.
ọmọ pẹ̀lẹ́ ńlẹ́ fún gbogbo nǹkan.
Yes sir. Yes sir. Àdúgbò sir.
Ṣé òbínú pé mo gbé ọ dìde ń pàjáwìrì?
Ah, no sir.
Àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ bí ọ kó tó di pé gbogbo nǹkan mọ̀ ló bá ṣe fẹ́. Dákun, ìgbéyàwó yín tẹ́ fẹ́ ṣe nísìnyí ó kù tó gbóná.
Daddy, ẹ tún bí mi ni. 5 days ló kù sir.
Ó kù 5 days.
Yes sir.
Ọ̀dà sọ wá rí Mọ́táyọ̀ tó ń wò ó, ẹ̀mí mi ni o, ọlá mi ni o, ayé mi ni o, bẹ́ẹ̀ ni kódà orílẹ̀-èdè mi tí mo wà yìí ni. Ǹjẹ́ máa ti ẹ̀ sọ fún ọ pé òun ní ráìfà kankan? Ráìfà láti fẹ́ sọ̀rọ̀ àmọ́ ṣìnṣìn sí ó yẹ kó sọ fún ọ ni? Ọ̀dà kò burú, bí ó bá sọ fún ọ èmi yóò sọ fún ọ. Ó ní ráìfà o, ráìfà ẹ̀ náà sì rè, èmi ráìfà rẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni. Sórí ní kété tí Mọ́táyọ̀ bá ti gbé ẹrù ilé ọkọ báyìí kó ń lọ ilé ọkọ, èmi náà ń gbé ẹrù mọ́ ń tẹ̀lé ni o. Mọ́jọ yọ̀ lẹ́nu, mò ń gbé ẹrù mọ́ ń tẹ̀lé ni. Àbí sọ́dá kí n fa ayé mi lẹ̀, kí n fọlá mi bì kan, kí mi ọmọ wà bò mí, kò ní ṣeé ṣe. Èyí mo wá ní kí n sọ fún ọ kó má bọ̀ ń pàjáwìrì àbí kó má bọ̀ lójijì. Bí ọba wa tí Ọlọ́run kò jèjì tí kémi ọmọ ká lè fagilé tìgbéyàwó tí ń bọ̀. Sọ tí Ọlọ́run kò tí Ọlọ́run ẹnu tó ń fi ìkí bí apá ṣe jà yìí, jẹ́mi ọmọ tí wọ́n sọ. Ọba àwọn ọmọ ọ̀pàlẹ̀ kò rí òun.
Ó ti yé mi. Sọ wá rí orin tó dá yìí, ìlú èròyà wàá wò la gbọ́dọ̀ lù sí, kì í ṣe títí èmi nìkan gbọ́dọ̀ gbọ́. Ń bọ̀ lọ́wọ́ wá ṣeun orí máa bọ̀. Kálọ̀ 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 kálọ̀. Ọ̀gá ẹ̀ kú fàájì o. Ọ̀gá, ọmọkùnrin tẹ̀ ń wò kì í so ń bọ́ọ̀lù o, ojú rẹ̀ kàn rí bẹ́ẹ̀ ni, ọkọ ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, sálàáfíà. Ẹ jẹ́ wọn ó fún yín ní kinní yìí kan.
Mo ti wá òkè sá.
Ó wá sọ̀rọ̀ kan fún mi, mo wá wò pé orin tó dá yìí o, ìlú èròyà wàá wò la gbọ́dọ̀ lù sí o, mo gbọ́dọ̀ fi tó àgbà létí. Màá wò pé ẹ̀yin mú mi ayé kan sinmi bí ò tiẹ̀ jù báyìí lọ. Ọjà ayé méjì mo gbà, mo fara mọ́ kápá ayé méjì ni màá wò pé kí n wá fi ọ̀rọ̀ ń lọ yín. Ẹnu ẹni kan ńlá tí gbọ́ kàn bó o ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún mi láti bẹ̀rẹ̀ ṣe fún wa.
Ẹjọ́ bàbá ìyàwó mi ni wọ́n fi sun àná mi. Bàbá ìyàwó mi fi yé mi pé bí bá ṣe ń fẹ́ ọmọ tàwọn, màá jọ fáwọn méjì papọ̀ ni. Pé tá a bá ṣègbéyàwó tán, ibi tí bá ṣe ń gbé ọmọ wọn lọ lé àjọ máa gbé pọ̀ ni. Wọ́n pé ṣó possible kíyàn fẹ́ ọmọ kíyàn tún fẹ́ bàbá ni. So wọ́n á ń bá fún mi sà pé kò yé mi sà. Wọ́n fi ní kí wọ́n bá náà mi, wọ́n fi ṣàlàyé fún mi sà.
Ibi báfù lọ́bàdé wàá fi àwọn pé èmi nìkan kí wọ́n dàgbọ́ báfù kí mọ́ gbé wàá dọ̀ yín ó sì sọ́kẹ́ lẹ́nu. Ní ayé mẹ́ta.
Ẹ rí tí Yorùbá bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n fi ń pòwe ni, kò ní nǹkan kan nù. Tí obìnrin bá ń lọ ilé ọkọ, tí wọ́n bá ń sọ fún ọkọ obìnrin yìí pé ọmọ tó wá fẹ́ yìí o, ọ̀fẹ́ wa pọ̀ ni, ọ̀fẹ́ yẹ ẹ̀ mọ́ ni, ọ̀fẹ́ bàbá ẹ̀ mọ́ ni o. Èyí tó túmọ̀ sí pé kó kó wọn mọ́ra, kó sọ̀rọ̀ ẹ̀ di mọ̀lẹ́bí wọn, kí kó nífẹ̀ẹ́ gbogbo ẹni tó wà ní àyíká ọmọbìnrin. Ohun tí wọ́n ń wí nù kò ní nǹkan kan nù, àbí nǹkan míì tún wà lẹ́yìn ẹ̀ ni.
Ṣe rí ó rí bẹ́ẹ̀ ṣe tún wí, àmọ́ kò tó rí bẹ́ẹ̀. Ó ní òkó ọ̀rọ̀ láti ilẹ̀ ṣó ti yé yín, torí ó gbọ́ Yorùbá jẹ́ èbó lọ bẹ́ẹ̀, ó gbé èbó ju Yorùbá lọ bẹ́ẹ̀ ṣe ń wò. Ṣe rí tó bá mú ọ̀rọ̀ láti prolong kò bá yé yín. N ti ń sọ ni pé ṣe ẹ̀rọ ọmọ tá à ń sọ yìí obìnrin ni o, ṣe wá rí njọ́ tó ti ń rákò báyìí ni ló ti kúnlẹ̀ kan yìí. Ṣe bó ṣe di pé nínà má ga báyìí kò kúnlẹ̀ fún bàbá ẹ̀ mọ́ o. Lẹ́yìn kan mọ̀ pé bàbá ẹ̀ ní ọ̀ní, sùsì, dèbí, abukia, bùkí, kí ni ní ṣe mọ̀ pé bàbá ẹ̀ nù. Nígbà míì gan wa mọ̀ pẹ́ kí ara wọn. Wọ́n á tún ṣèlérí pé tó bọ́mọ ẹ bá ti ń lọ ilé ọkọ o, òun ó tẹ̀lé lọ ilé ọkọ. Ìdínú kí ni lọ arú lójú tó fi wá sọ fún mi lèmi náà fi wá gbà ẹ jẹ́ kémi náà fo ó kàn kéjì o kí n tẹ̀yìn àgbà wá o, ìdínú.
Tó bá rí bẹ́ẹ̀ o, a jẹ́ pé ó yàtọ̀ sí èyí tèmi ń sọ. Ìfun ayìnrìn wa ni ẹ gbọ́dọ̀ tú wò. Aláyìí òun ni ó jẹ́ alátiṣe tí ó mà ti ṣe ara ẹ̀. Ìwọ ni kí ni?
Màá ti ṣe inú màá ti ṣe ara mi.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Jẹ́ wọn fún ọ nǹkan.
Ẹ wo máa lọ sórí bọ́ bá yẹ̀ mí náà ránṣẹ́ sí ọ tó ti yí ọ. Ọ̀kárí ó sóríire ọjọ́ tá a sì dá ọ náà ọjọ́ òní yẹ pẹ̀lẹ́ ọ̀kárí ọ̀kárí wọ́n bọ́ má gun kínní onímọ̀rúwá o dákun o. Ẹ lẹ́ ọ̀gá, ẹ dákun ọ̀gá, ẹ dúró lé Sunday àbí?
Kí ló dé?
Kí mo pé bọ́wá ẹgbẹ́ ń dúró lé ìpàdé ọlọ́mọlé ọmọ bàyín lé ẹni ìpàdé ọlọ́mọlé bá sì ń bá ń lé yọ mọ̀rọ̀ mọ̀lẹ́bí dá sí ẹ̀yin náà ò bẹ́ẹ̀ ṣe dá sọ̀rọ̀ ẹ̀ rí pé ẹ ti dorí ọ̀rọ̀ kodò ni.
Nítorí pé ọ̀rọ̀ tẹ́ sọ bó ṣe lọ ni mo ṣe dá sí. Kí ló fẹ́ kí n sọ?
Irọ́ ṣe n tí mo sọ òye yín ni àní ṣe rí ọmọ tá à ń sọ yìí àti bàbẹ̀ ibi ó lè dé wọn a mọ̀ pẹ́ẹ́gì ara wọn tí wọ́n mọ̀ kẹnu bọ́ra wọn lẹ́nu báyìí kí wọ́n wá pètò bọ́mọ bá ti ń lọ ilé ọkọ o òun náà tẹ̀lé o láìsí pé ń lọ sọ ọlọ́jọ́jọ́ ìyàwó ọlọ́jọ́jọ́ ọmọ mọ gbọ́ rí ìyàn gbọ́ lọ́jọ́jọ́ ìyàwó rí nítorí rú mi lójú tí mo fi ní ọ́ ṣàlàyé fún yín nù ẹ̀ à ń dojú ọ̀rọ̀ rú mọ́ ọkọ ọmọ ẹ̀gbọ́n mi lójú.
Bí wọ́n ti ní ìwọ ò fẹ́ lo gbáǹkó, ìwọ ṣẹ́ ọ̀rọ̀ sọkù ńlẹ̀mí náà ṣe. Ṣé kí n lo gbáǹkó kí n sọ fún pé tó ọ gbọ́dọ̀ fẹ́ ni kí n dàmáwò yín rú, àbí kí n pé kọ́kọ́ òkè rajà kọ́ mọ́ fẹ́ mọ́ yín mọ́?
Ntẹ́mi wò ni pé wọ́n lẹ́nu àgbà lóbi tí gbó èmi wò pé ẹ̀kẹ́yìn ò lè sọ pọ̀n.
Èmi yìí ṣàgbà rádaràda, àgbà tó pẹ́ ńlé tó wà ńlé Sunday ní gbogbo ọjọ́ bí mo bá tún kú òǹlé mo tún wà ńlé, torí àgbà tí ó kú òǹlé tí wọ́n mọ̀ pé tí bàbá bá dé kò ní rọ̀ ńlé mi. Àwọn èsì ṣèṣekúṣe lẹ́yìn mi, ilé yín náà ni wọ́nranwọ̀nran ni ẹ̀gbọ́n rẹ̀ bá gbẹ́kọ̀ọ́ ìbá máa gbélé Sunday, a máa ṣe ọ̀ní sùwìtì pẹ̀lú ọmọ rẹ̀ àbí tí ń ṣe lọ jẹ́.
Ṣé ẹ rò wípé tá a bá ní ká fi wèrè lẹ̀ kó ṣòkú yẹ bó ṣe fẹ́, tó bá wù wèrè ó lè sún jẹ o. Then àbùkù tó bá ti kan èèyàn méjì ó ti di àǹkó o.
Ẹ kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ Mọ́táyọ̀? Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ màkàgbọ̀n, and to cut the long story short, Wùnmí, èmi ò bá sọ pé kí wọ́n kúkú kó best Ọmọ́táyọ̀ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, àwa la máa mọ bá ṣe máa ṣe láàrin ara wa tá a fi máa dá owó láti fi lè get everything tó máa need lọ́jọ́ yẹn. Àbí báwo ni bàbá ṣe máa best ọmọ ọ̀rọ̀ pálapàla?
Ṣé o pé bàbá yẹn ó ní wèrè gan, wèrè ń jẹun lórí ẹ̀, ó ní gánjíbà gan. Èmi ò lọ́wọ́ sí gbogbo nǹkan tẹ́ ń plan yìí o. Tó bá di ọjọ́ yẹn tó náà bá lọ wọṣọ best lady ńkọ́?
Dá padà, níbo ló ti gbọ́ rí? Níbo ló ti ṣẹlẹ̀ rí kí bàbá máa best ọmọ ẹ̀ lọ́jọ́ wedding? Ah, this is not done anywhere. Wo tó bá wá kọ̀ lógì, a máa fọ́ lẹ́kọ̀ọ́. Tí bàbá yẹn bá nípò ní wèrè lórí, máa jẹ́ kó mọ̀ wípé wèrè tí bàbá yẹn kindergarten ló wà, ṣorí wèrè títí wa institution ló wà. Má ti arrange àwọn babes sílẹ̀. Tí bàbá yẹn bá lóun ní wèrè, máa jẹ́ kó gbé pamọ́. Á jẹ́ wípé wọ́n gbé pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀ nìyẹn.
Ló bá tán.
Yes.
So báwo wá ní gbogbo ètò tó kù báyìí?
Ọ̀rẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ fi everything dá mi, mo máa handle ẹ̀.
Ọlá, Fẹ́mi, ṣe àwọn tó máa ṣẹlẹ̀ báyìí, mo ti ní plan tá a máa ṣe fún bàbá yẹn. Ṣe tó bá ti jáde báyìí, mọ́tò tó máa bá lọ nílé, Fẹ́mi ló máa gbé lọ.
Nice, nice,
So the next plan, àwọn kan tó máa ṣe fún.
No, okay, plan yẹn make sense.
Ó wà okay.
Because bí o ṣe rí bàbá yẹn stubborn gan, ó lágídí
Kò ṣe pé bàbá yẹn stubborn, ó stubborn náà, kò jẹ́ kí mi rárá, ó kò threaten mi ni.
Oríṣiríṣi àgbòdì kò ṣẹlẹ̀ rí o.
Èmi ò máa gbọ́rú ẹ̀ rí o.
Bàbá tó ń bọ́ mẹ́ ṣègbéyàwó.
Wàhálà mi ò rí rí láyé. Irú ò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Kí bàbá máa bẹ́ẹ̀ sí ọmọ láyé.
Ẹ kú náwó ni o, ìnáwó ni.
Irú ẹ̀ láàmú rí o.
Àmín.
Ayọ̀ kárí lé wa.
Àmín.
Ẹ gbọ́, òní ò gbọ́dọ̀ yẹ jù báyìí lọ.
Ọ̀rọ̀ àgbọ̀ ìnáwó ìwádùn.
Kí wọ́n wá gbéyàn ní ọkọ lọ́mọ yìí. Àlọ́ tó ga tó ti gbẹ ẹ̀mí.
Ọmọ wa mójú lọ ọjà mi.
Ibo tí yín tẹ́ ẹ wà mọ́ ẹ sàpà.
Kí ló dé? Èyí ti jẹ́. Kí n wá bọ̀.
Ìnáwó.
Ó jáde.
Ẹ ṣeun, ẹ kú dìde, ẹ̀yin náà ṣe fọ́mọ. Ẹ̀gbọ́n mi, Ojú ọba tóbi, ojú ń tara àlè rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ́kun, àwọn olóbìnrin lè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ewu ni ẹ lójú títí mú ní yọkí nílẹ̀ ilé àná.
Kí ni tiẹ̀ náà? Ọmọ mi ń ṣe wedding, mò ń kó president kú nu ní, mò ń kó nu mọ́tò. Kí wàá ní wàhálà? Kí ni wàhálà yín náà? Ìdákun, ẹ sọ fún mi.
Èmi ò pé ẹ mọ̀ kó president kó nu kínní. Àmọ́ tèmi ń lé lọ ni pé ẹ̀ ń bẹ́ láwọn àlejò ńlé ẹ sì pẹ́gbẹ́.
Àlejò wo? Àlejò wo èrè wo ló nílé?
Ẹ pẹ́gbẹ́ bólóde òkú.
Àwọn bólóde òkú wo ti kú látàná?
Eléyìí ọ̀yẹ́ yín.
Kò ní yọ. Ẹ má sọ́tọ̀ sọ lẹ́nu mú jáde. Àwọn àlejò wá afọ́n breakfast. Wọ́n tún di ọ̀sán, wọ́n jẹ lọ́ǹtì. Ẹ tún ní wọ́n máa sọ lé lálẹ́, wọ́n wá jẹ dínà. Èmi mọ́ pa Jésù ni. Àbújá yẹn Olúwa yẹn fẹ́ jẹ lọ́dọ̀ tèmi ni.
Ọ̀rọ̀ yìí èso ojú lásán.
Bó tiẹ̀ jojú lásán náà, ẹ dá ṣe bẹ́ẹ̀ sá ti kó tán báyìí. Ẹ ti kẹ́rù tán, ẹ bá ń kó. Ẹ já lọ ní.
Ilé ibo. Mo rò pé ẹ̀mí ni ẹ máa lọ, wọ́n dì yín ni.
Uncle, ẹni sùúrù náà.
Mo máa take, mo máa handle issue yẹn. Ẹ ní sùúrù sà, kò sí problem.
Ẹ handle isu.
Handle ẹ, kò sí problem sà.
Bọ̀dá wọn láwọn handle yín.
Sọ́tàn
Ẹ ti gbọ́.
Ẹ yóò wà dùn mí lọ́sọ̀hún. Ẹ ẹ̀yẹ máa lọlé.
Kò sí ṣòro mọ́, ẹ máa
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Ayé padà handle bọ̀dá.
gbogbo oúnjẹ tí ń bẹ ẹnu ilé ńkọ́.
Ẹ máa lọ jẹjẹ.
Ẹ kò sí yọnu. Ẹ bẹ́ handle wọn. Ẹ handle wọn.
Ẹ máa lọ jáde.
Wọn láwọn handle yín.
Ẹ máa lọ.
Ẹ ń lọ rèé sọ lọ́jọ́jọ́ ìyàwó.
Kọ̀ọ̀kan.
Tọrọ lọ́jọ́jọ́ ọmọ lèmi máa gbọ́ o.
Ẹ máa lọ. Ẹ máa lọ kọ̀ọ̀kan yín.
Ká máa lọ. Ẹ dákun, bí bẹ́rẹ̀ wa bá béèrè yín, àbọ̀ wo ni á fún wọn?
Ń bẹ̀rẹ̀ kọ́ àwọn onígun ni ń tẹ́ bá rí kẹ́ ẹ sọ fún ọkọ̀ mi ẹ máa lọ sẹ́ẹ̀.
Ẹgbẹ́ máa gbọ́ ẹgbẹ́ ẹ̀ lànà kó ẹ wá àti lànà
Kápẹ́ lọ sọ lọ́jọ́jọ́ ìyàwó.
Ẹ sí ẹ sí ẹ̀jẹ̀ ńlá ẹ tẹ̀lé ẹ máa lọ. Bí ọmọ rẹ máa bá lọlé ọkọ lọ́wọ́ bá kún ọlọ́mọ tí ó bì tí ó dàgbà tí ó lọlé ọkọ ìwọ mọ́tẹ̀ yìí lọlé ọkọ.
ká máa lọ.
Àmì ò lárò jinlẹ̀.
Ẹ
Ẹ mọ̀ pé kọ̀ọ̀kan gbọ́n ọlọ́ọ̀.
àlọ́ máa lè ní ọ, ọmọ àlè ní ọ.
Èmi ọ̀jọ́ yín báyìí.
Ẹ dákun ẹ já lọ torí Ọlọ́run.
Ó yá, daddy, ẹ wọlé, ẹ jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Ọyá ọyá ọyá.
Ẹ wọlé,
Ẹ wọlé daddy, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
ẹ wọlé.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé daddy.
Bébì dà.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ dákun ẹ já jáde.
Daddy, ẹ ní sùúrù daddy, ẹ ní sùúrù daddy, ẹ ní sùúrù daddy, ẹ ní sùúrù daddy.
Ọwọ́ àmì ẹ súnmọ́ ẹ súnmọ́ àní o súnmọ́.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ má bá mọ́tò ọ̀rẹ́ mi yẹn lọ. So a máa wà lẹ́yìn, àwọn máa tẹ̀lé yín lọ bẹ́ẹ̀ sà.
Mọ́tò èwo tí o sì bébì nù ẹ jẹ́ n dúró bíi tí bébì wà.
Tí wọ́n wájú ẹni sà. Bẹ́ẹ̀ ni ẹ ó sì èmi báyìí sà, kò sí ṣòro sà.
Oṣù ọ
Ẹ
Baby ó ní mo
oṣù ọ ọ̀ya
ṣùọ, ó ṣọ̀ sà. Ẹ
baby ó ní mo save.
ọ̀dà ọ̀ya ẹ̀yẹ wá bá wájú ẹ má tẹ̀lé à.
ṣe tí ó ṣe gbọ́, ẹ máa lọ.
Ọ̀ya ẹ sí ẹ sí ẹ sí.
Bàtáyọ̀.
Kí ló kàn ọ́?
Ẹ̀yin náà wọnú mọ́tò yìí.
Ṣé kí n dúró lẹ́rí ẹ̀ sátayà ni?
Bàtáyà.
Wọ́n ń dì ọ́ ni. Àlọ́ máa lè ní wọ́. Ọ̀dọ́ mi tó o ṣe làkúlà.
Táàjú méjì lọ.
Ẹ máa ń lọ.
Ẹ bá tẹ̀yọ̀ tẹ̀yọ̀ lẹ́sẹ̀. Ẹ bá kẹ́ lọ. Ẹ bá kẹ́ lọ. Mọ́tò ti yà.
Daddy, ẹ ní sùúrù, ẹ kí n máa park fún daddy, ẹ ní sùúrù.
Mo ní ọba kìjà rẹ mọ́tò ti yà. Ebi mọ̀ sọ́mọ́ pé kí wọ́n mọ̀ tẹ̀lé àná wọ́n ti yà bọ́ mi.
Daddy, ẹ ní sùúrù.
Àbúrò ibùkún láyé kékeré pípé mi ni. Ṣé ẹ̀yà wèrè ni?
Ẹ ní sùúrù daddy, mo ti park
Ẹ jẹ́ bí.
Baby,
Ẹ bó ni? Pẹ̀lẹ́, mo wà o.
you okay?
Bẹ́ẹ̀ daddy, ṣé ẹ ti lọ lé ní sà?
Ọ lọlé. Ẹni ọba ti kú ní máa lọlé. Ọmọ nǹkan àti gbé bàbá rí lé. Èmi ò lọlé báyìí. Mo sọ fún ọ lẹ́ẹ̀kan. Mo ní kò sí bí mo ti fẹ́ ṣe. Kí ló dé? Èmi ò lọlé. Mo ti sọ fún ọ pé n níbi kankan tí ń wà kọjá ibi báyìí.
Táyọ̀, ṣé daddy lè lọ lé ní?
Má lè baby mi jáde, jẹ́ kí baby mi sùn pẹ̀lú mi náà.
Àbí?
Bẹ́ẹ̀ daddy, mo sọ fún yín pé kò sí space mọ́ nínú hotel náà, pọ́ọ̀tì ti tán.
Baby mi, ó yá máa bọ̀.
Kí n mú ẹ̀rọ lé náà lóṣù tó wà.
Ah ah, mo ti wọ̀. Táyọ̀,
Kẹ́ni.
Baby ẹ jókòó.
Ó ṣe ń jarí. Ṣe à pé wọ́n lọlé wọ́n lọlé ibi tí ń sùn mọ́ wà yìí.
mi ni wà comfortable.
Kọ̀tẹ́ náà wà kọ̀kọ́tẹ́bù, Ọlọ́ọ̀nì kan náà wà kọ̀kọ́tẹ́bù. Gbogbo ayé kan ti bàjẹ́ kọjá kẹ́nìkan mọ́ lọ́gbọ́n mọ́ kọ̀kọ́tẹ́bù.
Daddy,
Jẹ́ kí baby mi ó máa jókòó, jẹ́ kí baby mi jókòó.
Èmi ò lọ kankan sí ibi tí ń sùn mọ́ wà.
Nínú ayé mi, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ kó wá sùn.
ìgbà tí mo padà sà.
Ojú kan náà ẹ̀nà bọ́ bàtà ẹ̀ tàn èsì ẹ̀ tàn èsì ẹ̀ bá.
Ó máa tán, ìwọ náà máa bọ̀ ń bí.
Mo bá fẹ́ sùn bọ̀ sí.
Mo kó máa bọ̀.
Òru mú mi.
Mo fẹ́ bá aṣọ ẹ̀ ní, ó yá bọ̀.
Ń bọ̀ níjà yìí. Òru mú mi.
Dùnú mi pẹ̀lẹ́.
Ń jà ẹ̀ ń gbà.
Bẹ́ẹ̀ daddy,
A ní kí wọ́n máa bọ̀ ń bí, jẹ́ kí
position mi lè wà yẹn sà.
Bá a fi bẹ́ẹ̀ wọn, bá a fi bẹ́ẹ̀ wọn.
ju tó bá fẹ́ mu.
Ọlọ́run ní pòsíṣàn rẹ̀ dọ̀.
Dùnú mi pẹ̀lẹ́.
Ayọ̀ mi. Ó jà ẹ̀.
Position mi yẹn sà.
Aṣọ búrẹ́.
Gbogbo ohun téèyàn bá ní pátá níbi ń sọ nǹkan rẹ̀.
Bẹ́ẹ̀ ni sùn. Nǹkan ní kí wọ́n máa bọ̀ ń bí.
Bọ́sẹ̀ tó wá fẹ́ sùn.
Kó máa bọ̀ tó bá fẹ́ sùn.
Bébì, pẹ̀lẹ́, sí ọ̀rẹ́ ọ.
Ayé mi. Ah, kò rẹ̀ mí jù o.
Ọ̀ sáwà ni.
Mi yìí sáwà.
Èyí sì ọ sàkúlẹ̀tì.
Ah, ó sàkúlẹ̀tì àìsàn.
Ẹ sàkúlẹ̀tì.
Ayé mi bọ̀. Ayọ̀ mi pẹ̀lẹ́.
Ayé mi, ó jà ẹ́.
Irun pípé ojú mi.
Ìgbádùn mi ṣe rí ọ. Mọ́táyọ̀, Mọ́táyọ̀, ń bó ṣe tẹ̀sẹ̀ bomi ẹ̀mí mi ò gbé.
Ìdùnnú ayé mi. Ah, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, baby.
Mọ́jà àwọn tẹ́ gírísì jàre, kọ̀tẹ́nì kankan tó lọ rẹ́síkù rẹ ní.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sí problem.
Kò sí pọ́blẹ́mù.
A ní kó má worry, baby.
Ládùúgbò omi tọ́fẹ̀ tó báyìí.
Kò lè ṣe nǹkan kan.
Èmi ò lè tẹ́kì rísìkì ní òṣèré tẹ́kì o.
Honey bunny,
Eyes have seen,
Kí ni sẹ́?
jókòó, má worry.
Ní jókòó bò. Ah, kí ni?
ears have heard.
Sọ ọfẹ́ máa tẹ̀lé lọ ni.
Mo máa tẹ̀lé mọ́ ń bọ̀.
Strange things every day,
Kémi ó dúró.
strange things everywhere.
Bẹ́bí! Bẹ́bí! Má lọ o.
I look around the world,
Ọ̀nì.
there is nothing new under The earth.
Ọ̀nì. Bẹ́bí.
Eyes have seen, ears have heard.
Kí ló tó ń bínú náà? Kí ló ṣẹlẹ̀?
Strange things every day,
I'm talking to you, kí ló dé now?
strange things every day.
Ṣé kí sọ fún ẹ?
I look around the world,
Ṣé nǹkan tí máa bẹ́ ọ máa sọ fún mi?
Of course, màá sọ kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ bí mi?
Ok, Yusuf, kí ló wà láàrin ìwà àti daddy?
there is nothing new under the
Sọ fún mi.
What?
earth.
Kí ló wà láàárín èmi àti daddy? Kí ló mean?
Táyọ̀, ṣé o fi daddy ni?
Ọ̀fẹ́ ọ̀fẹ́ tó o bá mọ̀ pé o ò tí ì gbọ́ tẹ̀sí gbọ́ nísìn ọ̀fẹ́ o. Nígbà ìyàwó yẹn kú díẹ̀ ní wọ́n sọ fún ọ pé ó ní ráìfà sẹ́mi sọ fún ọ. Mo bí àbí mi ọ. Bó sì tó bá mọ̀ pé kọ̀tì Ọlọ́run já cancel date.
So daddy, ẹ̀ ń fẹ́ Táyọ̀?
Mo fẹ́ mo fẹ́. Kí ló dé? Ọ sì máa lọ báyìí, máa lọ báyìí, máa lọ báyìí, kí má máa rí ọ, kí má máa rí ọmọ mi.
Ọkọ mi, oh, why do you care?
Ah!
What is... Ọkọ mi, you know what? Baby mi, baby mi ní sùúrù.
Ẹ dẹ́kun sí wọ̀ nìkan ni kò ní ojú ti sílẹ̀ kan, ó lè sú ọjà ẹ ṣe òbúkọ, yóò mọ fi kí ni, yóò mọ fi kí, yóò tún máa fi ẹnu mọ́ àmì tó gùn jù nú ẹnu àti kíní wèrè tí ń fi kí.
Ah! Sórí ẹ dàrú ni. Èmi náà bá sọ̀rọ̀ ẹbí ẹgbẹ́.
Irú ìjẹ náà burú.
Sọ́mọ tó sọ àbúrí ẹ dà ṣé èmi náà bá tó fún ọkọ.
Tó bá tẹ ẹyọ kan sí tí bá fọ́ spinal cord, ọmọ gbàgbẹ́ mú mi ní pẹ́ sí èrè àgbòsí.
Ẹbí ẹ̀kọ́ bá mi ṣe ẹ òbí ṣe sọ fún mi, ẹ òbí ṣe bá mi sọ̀rọ̀, ṣe ẹ fẹ́ kẹ́yìn ọ̀dà ojú yìí ni ọ̀dà yìí o.
Ẹ parẹ́ mọ́ àtọ́jú mi àtẹ̀yìn mi ní ọ̀dà. Kíni kí ló ti sọ tó pọ̀ jù sí? Olówó fún ọ, èyí ò ní ọ́ ń bí ọnú ọmọ tó bí nínú ara rẹ. Kíni ń pè ọ́? Ṣebí ń pè ọ́ bébì? Sọ ọkú nítorí ẹ̀ ni.
Kí ni ó burú nu kọ́ ọmọ tó yàn bí ó pín yàn bébì.
Ẹ̀ kí ló burú nu kábúrò rẹ ó pè ọ́ ń wọ?
Àbúrò mi lélẹ̀ mojú lọ pọ̀.
Ẹ ọmọ rẹ tì náà.
Ń yọ̀ ni, ọmọ mi ń yọ̀ ni.
Àkùn ọmọ àkùn abìsẹ́ rádaràdà.
Akọni kankan ikún gan ni ikún ni ẹ Ọlọ́run ló ní bí kí ìyá bàbá wa gan ti kú ẹ bá máa dọ́gbọ́n rẹ̀.
Èmi làkùn, èmi làkùn tí bá bẹ́ẹ̀ ò ní da.
Akọni yín.
Bá mi ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, ọmọ ọ̀sán lélẹ̀ tí ń kókó bá bàbá rẹ o.
Are you too? Are you too?
Èmi lọ bá wíwá wọn.
Tẹ ẹ bá wálé ẹ̀kan sí tó ti bá lọ spinal cord ó rò pọ́nà lọ́dún ni onímọ̀ pa ti ṣe bọ́ ẹ̀yìn.
Ẹ kú ìjókòó, alàgbà.
Jàre pásítọ̀.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ yín àti ọmọ rẹ̀, ojú lásán kọ́. Àdìtú ńlá kan ń bẹ nínú ọ̀rọ̀ wọn, èdìdí sì ni. Ṣé wá rí àti àdìtú ńlá yìí àti èdìdí kì í ṣe nǹkan tí mo lè tú níbí, àfi kí ọmọ yín gangan kó jókòó.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ṣé kí n pè wá sí bíbá yìí ni àbẹ́yìn lẹ fẹ́ wá sílé ọ̀dọ̀ wa?
Èyí tó bá ti tẹ́ yín lọ́rùn ń bẹ̀ ni ìmọ́lẹ̀ yóò tàn, ṣùgbọ́n kó tó di pé ìmọ́lẹ̀ náà yóò tàn, ẹ ò gbọ́dọ̀ bá àwọn ọmọ náà jà o.
Mi ò gbọ́dọ̀ bá wọn jà.
Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
I look around the world, there is nothing new under the earth.
A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. A ò rí irú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀.
Èyí bí iṣẹ́ yóò lè lọ. Bí Mọ́táyọ̀ kò sí filẹ̀.
I'm loving my father just because it's what I want.
Àwọn aráàlú sì ti ń sọ kankankankan rádaràdà ń pa mi.
My father is in love with me. Èwo lójú òrí, ẹ̀bá já ṣàlàyé.
Ìjọba mi ti bàjẹ́ báyìí.
Eyes have seen, ears have heard, there is nothing under the
Wọ́n kò í mọ̀ bàjẹ́ lọ yìí. Púpọ̀ bá sì ti bàjẹ́, ayé ń tọ̀ ń bàjẹ́ nù.
A ò rí rèé o.
Kí mo wá fẹ́ ṣe?
Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Ẹ Táyọ̀, ṣé mi bèrè àbúrò kan lọ́wọ́ ẹ̀ ṣá?
Kí ló tó lè bẹ̀rù, kí ló ṣẹlẹ̀?
Good. Báwo ni mo ṣe jẹ́ ẹsẹ̀ ní ilé?
Mi ṣáà láìkí irú àwọn ìbéèrè tó máa ń béèrè lọ́wọ́ mi. Báwo lè jẹ́ sí mi báwo? Ọkọ mi, of course.
Of course. Ṣé o ṣe ń gbọ́ bí àtìgbà tí màá tẹ̀ ti ṣègbéyàwó mi ò ní access sí ẹ láti bẹ̀ ṣeré ìfẹ́? Ṣó ṣe ń gbọ́?
Mo ti sọ fún ẹ. Níbi tó wá fẹ́ bá mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kó gba permission lọ́wọ́ bébì mi.
Bẹ́ẹ̀ dákẹ́ bẹ́ẹ̀, ṣé ọ̀rọ̀ lọ sọ lẹ́nu ṣá? No, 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 are you okay? Kí n gba permission of daddy kí n tó báyàwó mi ṣeré ìfẹ́. Oh, serious? Yes, you are sick upstairs. Oh, serious now? Kí n gba permission of pop sí ẹ kí n tó súnmọ́ ẹ. Ó ti yé mi, lọ gba permission àbí? Yóò kó síbẹ̀ ṣe ń gbọ́. Nonsense.
Ọkọ mi, níbo ló wá? Bébì mi!
Daddy, kí ló ṣẹlẹ̀? Kí lè wá kiri?
Ìfẹ́ ayé mi.
Ẹ jẹ́ bí wọ́n ń tà.
Ọ̀dọ̀! Ìfẹ́ ayé mi, yóò gbé pẹ̀lú mi, pẹ̀lú ṣé òṣùwọ́ púpọ̀.
Bíbí mo sún kọ̀pọ̀.
Ọkọ mi pẹ̀lẹ́, mo fẹ́ sọ
Má jẹ́ ọkọ àṣírà wa o, má jẹ́ ọkọ àṣírà wa o,
kò lè kẹ́yìn wá síra, kò lè kẹ́yìn wá.
ẹ má jẹ́ kẹ́yìn ara wa síra wa o.
Bébì mi,
Ẹ bá ti fi ọkọ tó nírun bàbá yìí wọ́n máa burú o.
oṣù èmi náà nígbà èmi gbà fún.
Ẹ má jẹ́ kí a gba ọ̀rọ̀ yìí bí ìgbà tí wọ́n bá gba ìgbà ọtí láàárín ara. Alàgbà, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ fún ọmọ yín yìí ní òmìnira?
Pásítọ̀, irú ọ̀rọ̀ wo lẹ́ ń bi mí léèrè gan-an? Ṣe ẹ gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ sí láàárọ̀ tó bá dalẹ̀ kẹ́ ẹ fọwọ́ dànù? Bẹ́ẹ̀ ni, ẹ má ṣe ha.
I reject that in the mighty name of Jesus.
Ṣe bẹ́ẹ̀ lọ́n kẹ́ ẹ má jèrè sí ọwọ́ yìí ni? Ṣe ẹ má jèrè ọmọ mi ni?
Ẹ̀yin lọ́jọ́ lójú bẹ́ẹ̀ bá ń pọ́n wọn lásán báyìí wọ́n mọ̀ pọ́nra wọn léwé ni. Ẹ̀rọ sọ̀rọ̀ ọ̀run kí wọ́n sọ pé àwọn ń tùbú ọ.
Ẹ má bínú pé fílà ọgbà yín lẹ́nu o, ó lò sí lélẹ́yìí tó ṣẹnu gbogbo yìí.
Sórí ẹ̀ ò dàrú. Ìwọ náà ò tiẹ̀ ní ò ní ojú rárá. Ọmọ bíi téèyàn ti lanu sọ̀rọ̀. Ẹ wà nínú ilé ìjọsìn, pásítọ̀ jókòó.
Ẹ wo bàbá, ẹ má wọlé pààrọ̀ mọ́ àna mi lẹ́nu. Ṣé rí, mo ti wulẹ̀ mọ̀ pé bàbá ìyàwó mi àti ìyàwó mi wọ́n jọ ní àjọṣe papọ̀ ni.
Olú Olú ọjà wèrè ni.
Jesus.
Àbọ̀ fẹ́ kí tí ọ bàjẹ́.
Alàgbà,
Lẹ́nu ọmọ jẹ́ jáde.
Ọkọ ọmọ rẹ.
ṣe rí nǹkan tó lè ràn yín lọ́wọ́? Ìbá dára kí ẹ ṣàlàyé nǹkan tó ń bẹ nídìí ọ̀rọ̀ yìí. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, inú ìdè lẹ́wà o.
Pastor, ẹ má da grandpa lóhùn o. Baby, ṣé mo ní issue pẹ̀lú ẹ? Mi ní issue báwọn wọlé.
Ó ní sùn pẹ̀lú
Baby mi, ṣé mo ní issue?
rárá.
Ní.
Ẹ bàbá ẹ̀ ní bébí ẹ. Ah.
Ẹ jọ̀ọ́ o, pásítọ̀, ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ bóyá o gbọ́ nǹkan tí pásítọ̀ sọ dáadáa. Pásítọ̀ sọ wípé gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ègún tó nípọn ń bẹ lórí rẹ̀. Ègún tó nípọn wọn ló ń bẹ lórí rẹ̀. Èmi tí mo sì jẹ́ bàbá tó bí ọ gangan gan, mo mọ̀ pé òun wẹ̀ nínú ègún yìí.
Dáadáa.
Mo mọ̀ pé wàhálà kan ń bẹ níwájú rẹ̀. Wọ́n wá ní pé tó o bá ti lè sọ̀rọ̀ síta, gbogbo ewu tó wà nínú ẹ̀ yìí ó sì jáde. Ẹ jẹ́wọ́ ọ̀bùn kí wọ́n dá sọ́rọ̀ ọ. Dákun.
Mẹ́rù Ọlọ́run bá wà ń báyìí tẹ́ lè jẹ́wọ́. Ẹ pè mí bọ́ta, ẹ sọ fún mi, ẹnu mi ó kúkú dúró. Kí ni? Ẹ mọ iye àṣírí tí ń bẹ lọ́ọ̀ mi.
Pásítọ̀, tí ìdè tẹ́ fi kún yóò jẹ́ sọ̀rọ̀.
Yes.
Tẹ́ ẹ bá fi ìdè kún ní sọ kankan. Ìdè nìkan kọ́ o, kòtò ọ̀run àti kòtò ayé gan bẹnu ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ṣé ẹ rí láwọn àsìkò kankan nǹkan kankan ṣẹlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, Ẹ gbọ́, wọ́n láyé kan ló wà, ṣé lóòótọ́ ni?
À ń bọ̀ sọyún ayé pé gbà ayé tó 70 million.
Ẹ wo, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, látijọ́ aláyé ti dáyé, ayé pé méjì lèmi máa ń gbọ́ o. Méjì, ayé pé méjì.
Ọ̀dà àbáyé pé méjì láyé pé dákọ̀ ayé méjèèjì dákọ̀ ẹ̀ka gbọ́.
Ayé méjèèjì.
Ẹ méjèèjì.
Ayé ọ̀làjú la wà.
Ẹ kú ìjókòó.
Ó jàre.
Ó sórí rẹ tiẹ̀ jáde.
Yóò dáa fún ọ. Ògbé tí mo máa jẹ dé.
Èwo tún leléyìí o ò lónígò ni.
Ó ti tẹ́ bá mi mánéèjì yẹn náà.
Àmọ́ bí ó ṣe rí lẹ́nu náà.
Ọ̀dà yìí gbọ́dọ̀ mú jẹyọ kan lọ ní tí n bá mú méjì máa tọ̀ lé ní tí n bá sùn.
Ìyàwó yóò sì máa bọ́ ọ̀nù.
Ó ń bàrà mi, mo tún fẹ́ kẹ́ iye léwu.
Fílà fílẹ̀.
Ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì.
Nítorí owó yín ká ló fún yín o. Ẹ rọra mú o. Bẹ́ẹ̀ bá mú láwọn jù, ọ̀kadà yóò gbẹ́ lómi délé.
Ó tiẹ̀ ta lẹ́nu.
Ń gbọ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòore.
Ó débẹ̀ o. Ẹ ti pẹ́ lẹ́nu ẹ̀.
Wọ́n bí mọ́ ni.
Kọ́ọ̀bù ń dáa.
Wọ́n bí mọ́ ni. Ta ni?
Kíní kan wá ní bó ṣe rí mo lè da kọ́nù báyìí àfi kí n òun náà kọ́ọ̀bù.
Àwọn gbèrè wọlé lé wọ́n fẹ́ bàbá jíjẹ fún wa.
Kí ló tún dé?
Wọ́n máa pè yẹn báyìí láti láìsọ lóṣèlú.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Kí n gbé kí ni wọ́n bàbá jíjẹ. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ òsì.
Ó gbé.
Ọ̀hún káàdì yín ni. Ẹ pẹ̀lẹ́, dókítà ò ní pẹ́ yọjú fún yín sí ìṣẹ̀lẹ̀.
Ọkọ madam yẹn ò máa pick up.
Ó dẹ̀ ring. Ó yá, tún try, tún try, tún nọ́mbà yẹn pè.
Ẹ wá mú eléyìí kẹ́ ẹ jẹ gbèsè. Ìtagbá yín kánú. Ta lé léyìí tí ń pè báyìí.
Ẹgbẹ́ o.
Kí n gbé kíni? Kí n gbé kíni? Wọ́n bá fàájì jẹ mọ́ àsìkò fàájì ilé àsìkò fóònù ọ̀tọ̀. Èmi ẹ ṣe nǹkan méjì papọ̀.
Ẹ̀dùn náà, ọ̀rẹ́ wa, ìgò méjì lọ́mọ ìtìlẹ̀.
Kọ̀ọ̀kan.
Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Olórí àgbàgbà àwọn owó àwọn wèrè wọlé lè tọ́ ní. Mọ́tà fúlàmù jáde mú jáde orí mi orí tí mo gbé kọlù. Àsìkò fóònù kọ́ yìí. Gbogbo nǹkan lásìkò tiẹ̀. Àsìkò fóònù kọ́ yìí.
Ilé ìta lẹ́nu.
Ẹ mú kíní wo fún yín mẹ́ kí lọ́ta lẹ́nu. Ẹ gbé kíní lọ bí kíní.
Wọn ò sì gbé o.
Again, wàhálà wà o.
Dókítà, mo ti rí káàdì mi.
Màá àtẹ̀sí yẹn fún mi sometime. Ṣọ́kọ madam yẹn ti dé.
Yes sir, a ti pe nọ́mbà wọn, even a ṣẹ̀ṣẹ̀ pé wọ́n tán sì níbọ̀, ó ń ring wọn gbé.
Wọn ò pì kọ́ yín.
Bẹ́ẹ̀ ni sir.
Well, okay. The first thing now, ẹ bá mi ní labour room, ẹ lọ make arrangement, ẹ já save life woman yẹn náà, tán bá dé a máa ṣe. My brother, ẹ má bínú, màá attend sí yín.
Yes sir.
Màá bá yín.
Okay sir. Ó yẹ àwọn nǹkan tá a máa arrange.
Ẹ pẹ̀lẹ́ ọkọ, báwo lára yín?
Ibi orí yẹn náà ló kù sí.
Ìyá ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ fún yín lóògùn.
Ẹ̀yin náà lè máa rí wọn láfà, ṣe ti gbọ́. Ó yá, ó yá, tẹ̀lé mi.
Èmi ilé lọ ẹ̀yẹ ṣì lọ́nà ìpẹ̀lẹ́.
Ẹ̀dùn náà, ọ̀rẹ́ wa, ìgò méjì lọ́mọ ìtìlẹ̀.
Kọ̀ọ̀kan.
Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Sọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni.
Olórí àgbàgbà àwọn owó àwọn wèrè wọlé lè tọ́ ní. Mọ́tà fúlàmù jáde mú jáde orí mi orí tí mo gbé kọlù. Àsìkò fóònù kọ́ yìí. Gbogbo nǹkan lásìkò tiẹ̀. Àsìkò fóònù kọ́ yìí.
Ilé ìta lẹ́nu.
Ẹ mú kíní wo fún yín mẹ́ kí lọ́ta lẹ́nu. Ẹ gbé kíní lọ bí kíní.
Oya, push. Madam, try, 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 do it. Madam, ọmọ ẹyọkan yìí ló kọ ẹ ti bí already, ó yẹ gbìyànjú sí ẹ gbìyànjú.
Ó ti rẹ̀ mí.
Ó yẹ gbìyànjú. Fún mi sí sọ́ọ̀sì, fún mi sí sọ́ọ̀sì.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ try, ẹ try, madam, hold on. Okay. Yeah, come on, try.
Madam, ẹ pẹ̀lẹ́.
Oh, yeah, try, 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 try.
Kọ́ládé, Kọ́ládé ò tí ẹ yọjú sí mi.
Come on, push, push.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ó ti lọ. Just push. Last one, come on, do it. Last one. Congratulations.
Congratulations, ma. Ẹ kú oríire ma. Madam, madam, doctor, ẹ wá check woman yìí. Madam, madam, doctor wà kùnà.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó pa mí lẹ́kún. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ó tí ó pa àwọn òbí mi lẹ́kún. Ó Òòṣà òkè dákun màmá jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Kí gbogbo ènìyàn ó ṣàmì àdúrà, a ò ní fojú sunkún orí burúkú
Àti lóòsùn
Oh my God.
bó tilẹ̀ wù ó kéré mọ́.
Oh God.
Èyí àlọ́ọ̀dẹ àwa.
pé àwọn other nurse wa kán wá assist ẹ láti park woman yẹn, then kán gbé òkú ọmọ tó kù yẹn kán park ẹ tán kán bá gbé.
Ẹkún ṣe ìbànújẹ́ òun ọ̀fọ̀ kó jìnnà sí ilé mọ́ o.
No problem. Later tó bá ti ṣe tán máa. Bí mo ṣe ń sọ lọ, ṣe rí ibi tó bá yẹ kí olórí ilé ti wà available, tóun bá ti sí ń bẹ̀, ó máa ń ba ọ̀pọ̀ nǹkan jẹ́ ni. Torí àìwà available yín tá a dé ń pè yín tẹ́ ẹ̀ tún gbé, òun ló cause àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Torí àkọ́kọ́, ẹ láwọn outstanding debt kan lọ́dọ̀ wa ń bí tá a tún ròyẹ, a tún wá sọ pé kán kọ́ yín kẹ́ ẹ get àwọn nǹkan tá a nílò láti tọ́jú madam, láti save life ìyàwó yín àtọmọ tó wà nù wọn, ẹ̀ tún gbé.
Ibi tí mo wà ló lágbára, ó lágbára gidi.
Nǹkan tó jẹ́ ká lose madam nìyẹn. Ìkejì tó tún ṣe pàtàkì ń bẹ̀ ni pé ìbejì náà bí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Twins,
Bọ́sẹ̀ mọ̀ pé premature náà fi bí torí kò tí ì tásìkò.
ọmọ inú go.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ a ti lose nǹkan nu wọn.
Ah ah! Again?
Àìwà available yín ló tún jẹ́ ká lose kan nu wọn torí gbogbo nǹkan tó yẹ ká fi àtẹ̀yìn sí ni ò wà available láti pé kẹ́ ẹ lọ get ẹ̀. Ẹ pàtàkì jùlọ tí mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ ìfún yín ní kúkú ni pé ẹ nílò láti fàsìkò lẹ̀ láti tọ́jú ọmọ tó kù ńlẹ̀ yìí dáadáa o, torí ó nílò yín lásìkò yìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé òun nìkan ló kù ńlẹ̀ báyìí? Madam ti lọ. Tẹ́ ẹ bá ti fàsìkò lẹ̀ fún, ẹ mọ nǹkan tó lè rìsọ́ọ̀sì. So mo fọlọ́run bẹ̀ yín, ẹ create chance kẹ́ fún ọmọ yẹn ní ìtọ́jú tó ṣe pàtàkì, ìtọ́jú tó ṣe kókó, kó náà bá lè di nǹkan gidi. Ọlọ́run á tù yín lọ́kàn.
Àmín, àmín, Ọlọ́run bá ń take care rẹ̀. Ẹ ṣé, ẹ ṣeun. Lẹ́yìn gbogbo eléyìí, èèyàn wá wò pé lẹ́yìn ikú ìyàwó mi, ṣé ìwà nífẹ̀ẹ́ ìyàwó mi mọ́ ni? Ọmọ yìí nìkan mo bí, ṣé ẹni bí màmí ìlé mọ́ ni? Mo wá gbìyànjú àti fẹ́ obìnrin.
Ó yá.
Mi pé mo mọ̀ dáná kẹ́.
Kí ni?
Kíní yóò ṣe ara?
Kí ló ṣe wo?
Ń padà ní.
Kí ni ń padà o?
Nígbà tí ìwà fẹ́ fi ọkọ̀ sí wà tí wọ́n ń pagídí padà sí ìrásì. Ń padà ní o. Bá ń yẹ̀ wò, bá ń yẹ̀ wò díẹ̀.
Lẹ́ẹ̀mélòó?
Mo náà àbí kí n lọ sanra ní másáwà díẹ̀ wáyà yóò tún padà sí.
Kí ló ń gbéra o?
Àbí kí n lọ sáwà náà ni.
Kí lè ń ṣáwà o?
Wà á mi lọ wá jẹ́ kí ní ìbùkún mi nìkan.
Ẹ wo ẹ dákun, ẹ wo ẹ fi mí lẹ̀.
Àmọ́ ńgbà gbogbo ẹ̀rí bí ó ti lóhùn ó rí, èmi náà wà nàṣẹ́ ta. Ẹni bàbá, ẹ dákun ẹ̀yin mo wá rí. Ẹ mọ̀ gbà mí mọ̀ ni mo mọ̀ dáná mo mọ̀ kẹran.
Kí ló dé? Ṣé kò le?
A ò lè tí n bá ní ò lè mọ̀ parọ́ tán àmì jẹ ni. Ṣé rí nígbà tí ìyàwó mi ń bẹ láyé, mo ṣe dáadáa. Àmọ́ lẹ́nu ìgbà tí ìyàwó mi jáde láyé tán, dáadáa tí mo ní mo ṣe kì í ṣe ti owó àbí tiṣẹ́ o, tí tọmọkùnrin ṣiṣẹ́ ni. Tẹ bá ń gbọ́ sáré kù tàbí ẹ̀sìn, èmi mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Yín máa ń sákòónù yàrá fún mi ni tẹ bá délé tán. Àmọ́ kí ló kú sí tán ni bàbá, n lè ṣe nǹkan kan mọ́ o. Bí mo débí ikọ̀, bí mo dọ́hùn ikọ̀, yìí lè ara mi ò gbé fúkẹ́ títí sìn. Àmọ́ wá wò pé ẹ wá, ó yẹ wọ́n máa rí báyìí. Ọmọ kan ṣoṣo mo ṣẹ̀ṣẹ̀ bí, ẹ dákun ẹ méjì tèmi ó bàjẹ́. Yín gbọ́dọ̀ mọ́ báyìí náà. Àbí ẹ sọ fún mi kí ni ìgbádùn ayé? Kí ni ìgbádùn ayé?
Sọ́ọ̀sì àyẹ̀wò ìbò.
Kò sọ́sibítù tí mo ti dé. Gbogbo àyẹ̀wò ìbò tí mo ṣe. Wọ́n á bá yẹ̀ mí wò wá ní kò sí nǹkan tí ń ṣe. Nígbà mo wá ṣe tẹ́lẹ̀ ìbò títí mo ní ẹ jẹ́ n padà sọ́dọ̀ ẹ̀yin Yorùbá, ẹ ṣàánú mi o.
Ọ̀dà mú iye tó bá tọkàn rẹ wá, mo jáde kọ́ dàníyàn sí.
Ọ̀rúnmìlà gbàmù rẹ̀ gún. Òòṣà tó torí aláìsùn àṣe, òòṣà tó tẹ̀yìn ọ̀nì wọ̀ṣà tó bólókun pẹ̀sọ́ ọdún abáṣe ẹ̀rù ọ̀bá àbáṣe ẹ̀rù ọ̀bá. Ẹ̀yin láwọ́ àwa lọ́gbẹ̀rì, ta ni ó mú mi ìjápàlágbó purọ́ o. Gbogbo ohun tó lórí ìbáṣọ pátápátá pó gbogbo ẹ̀ ní kẹ́ẹ̀jí ó yé wa kedere. Owó rẹ̀ o, àtiwájú àtẹ̀yìn labalábá fi Olódùmarè tó.
200 wọ́n sàsọ̀rọ̀.
Ìdí àtàgò kẹ́yìn àparò, ohun tójú wà lójú rí. Ìjàmbá tà fún jàmbá rárá ayé ń sasọ̀tọ̀rọ̀ náà sátìẹ̀.
Ẹ jẹ́ wọn mọ̀ sá lọ́rùn wáyé pé dàkí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Arákùnrin, nǹkan bẹ́ẹ̀ o.
Nǹkan bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ mọ̀ tí ń bẹ, ẹ dákun.
Àbọ̀ ọ̀gbọ́, ewu ńlá ló wú ọ arákùnrin wa.
Ewu.
Bẹ́ẹ̀ni,
Ẹ sáwò.
ìyàwó rẹ tó kú ní dọ̀là mú. Ifá yìí sì fi yé mi pé ẹ̀san nígbà o, torí pé ọmọbìnrin yìí náà jìyà kó tó kú ni. Àbí bẹ́ẹ̀ kọ́?
Òótọ́ ni o, òótọ́ ni o, bàbá, òótọ́ ni, ẹ purọ́ o, ó jìyà o.
Ń pa ìlẹ́sẹ̀ déédéé rẹ. O kò sí bọ́dún náà bó o ṣe lè ṣe ò lè ṣe déédéé mọ́ o.
Kí ló dé? Bàbá, ẹ má sọ yún. Ẹ dákun, tí yóò ní bàjẹ́, ṣàánú mi, gbogbo dábàá sí ẹ èèyàn ọ̀rọ̀ ayé wa nù.
Kódà ewu títún ń bẹ lẹ́yìn rẹ̀. Ní tí báyìí wí, ó ní kó o tó kú ó jẹ ìgbẹ̀ta láyà.
Ẹ wo, ẹ bá ń pawó dà kí n lè mọ takú tó sàgbà, kí n mọ kú o, kí n mọ wá wáyé fún ẹ̀sán tí mo wáyé fún. Ẹ dákun, ẹ ṣàánú mi, gbogbo tí fábà sọ náà kọ́ lẹ́yìn mọ̀ sọ, ẹ má bá ń yí.
Àwò tí Olódùmarè bá wí láàṣọ, nítorí àwọn ọmọlẹ̀ bá wí ni a gbọ́dọ̀ parọ́. Àbí kí n pó létùtù kí kọ́mọ̀ létùtù mọ́. Kò rí bẹ́ẹ̀. Ọmọ tí obìnrin ń bí fọ́nkọ́,
Ẹ̀yin ń bẹ lọ́dọ̀ àǹtí mi ti ń gbé bẹ́ẹ̀,
ọlọ́rìí mọ́mọ́ òun, ó mú wá sákàtà rẹ̀ tó máa gbé pẹ̀lú ẹ̀, tó máa tọ́jú ẹ̀.
kọ́ mọ́ gbé pẹ̀lú mi.
Ọ wà á máa ṣe bíi ọkùnrin ṣe é ṣe fún ìyàwó ẹ̀ ńlọ́ọ̀ máa ṣe fọ́mọ náà, gbogbo ohun tó wá béèrè lọ́ọ́ máa rà fún.
Ọmọ tí mo bínú.
Bẹ́ẹ̀ ni àjọṣepọ̀ nìkan ni ò ní sí láàrin yìí.
Ẹ dákun bàbá, èyí ò lè díẹ̀ o, kí n máa ṣe bí tọkọ tìyàwó ṣe é ṣe, kí lẹ́fẹ̀ẹ́ káwọn aráàlú ọmọ sọ.
Àbọ̀gbọ́, ó mú ọmọ náà sàkátà rẹ tí ọmọ tọ́jú ẹ̀ ní, tó sì mójútó, tí òfin ní ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì níjọba tí ele ní ọ̀jáde láyé nù.
Ẹ jọ, ṣé kò ní lọ́kọ ni?
Níjọba tí ele lọ́kọ tó ṣeré ilé ọkọ òsì gbọ́jọ́ kú.
Mo fọ́ o, mo rún o.
Bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé ó lè mọ̀ o pé wọ́n ló rán mi níṣẹ́ o, Jésù. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run o, ìpèníjà ní láàrin ẹ̀yin àti ẹ̀mí òkùnkùn kí àwọn èèyàn lè mọ̀ yìí pé ẹ̀yin lẹ rán mi níṣẹ́. Olúwa jẹ́wọ́ agbára rẹ.
Àmín Jésù.
Bàbá jẹ́wọ́ agbára rẹ.
Àmín Jésù.
Mo lọ sínú Mark 5:1-8 níbi wèrè ara Gádàrà nì. Jésù sọ fún ẹ̀mí náà wípé kó jáde, ó sì jáde. Ǹjẹ́ mo lo ìpèdè náà ní àkókò yìí? Ìwọ ẹ̀mí tó lè máa da àwọn èèyàn ní àmú ní orúkọ Jésù, ó yá jáde!
Jáde! Jáde!
Jáde!
Jáde!
Jáde! Jáde!
Jáde! Tí mo di ẹ lọ́wọ́ ṣẹ́ ni? Kí ló kọ́ dìbò lọ́wọ́ ṣẹ́ ni?
Ó dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Ṣùgbọ́n nínú àgọ́ tó wà àwọn ààyè tiẹ̀ kọ́ yẹn, Bíbélì sì wí pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì kí gbogbo ekúkú kó wólẹ̀ ni. Ìjẹ́ mo lé ọ jáde lórúkọ tí wọ́n bá tí wọ́n tẹ̀ mí. Ìwọ ẹ̀mí tó ń sọ̀rọ̀, ó yá jáde!
Ẹ jọ bò ní ilé ìtòsí wọlé báyìí.
Kò sí ní tó ṣe, ara rẹ̀ ti yá. Ẹ̀yin ò fura ẹ̀ rí ẹ̀mí tó jáde lára ẹ̀ nísìnyí.
Àwọn orí kankan.
Ṣé ẹ rí ìyá tó bí ọmọ yìí?
Èyí tó jẹ́ ìyàwó tí ó ló ti ń da ọmọ yìí láàmú ni ò jẹ́ kó rí ilé ayé rẹ̀ gbé.
A ò rí èyí ẹ̀rù la fi ń bọ̀.
Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọkọ, nígbà tẹ́ ẹ̀ tọ́jú ìyá ọmọ yìí ló fi ń dà yìí láàmú. Ìtọ́jú tó yẹ kẹ́ ẹ ṣe fún ìyá ọmọ yìí, ṣé ìwà máa pàpà ṣe fọ́mọ yìí?
Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀ o.
I'm loving my father, daddy.
Hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀.
Ìdè mi já,
Ọjà.
hallelujah, mo dé.
Eyes have seen, ears have heard. There is nothing under the earth. A ò rí èyí o, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ o.
Ọmọ daddy, láyà daddy, ọ̀rẹ́ daddy, ìyàwó daddy. Daddy no like make she complain. Daddy really likes to relate. Then they jubilate like Romeo and Juliet. Oh, she's my daughter and my wifey at the same time. I will cherish her, love her till I die. Oh, oh. He's my angel and my daddy. I don't care what they say. He has promised to be there for me, no matter where I dey.
I'm loving my daughter, you dey complain wetin concern you. Oh. Friendship is a choice, and I've chosen to love my daughter. Tell me what's your own. Kò ní gbaṣọ́gbà ẹ̀ o. You feel dey run your mouth